Bírì náà ni, bírì náà ni. Ah! Ọlọ́run ni ò jẹ́ ká ta sápá yẹn.
Àwọn èèyàn ló rán mi iṣẹ́.
Èèyàn tí irú sẹ́wọ̀n ní time tí èèyàn bá bí sí, tí èèyàn ń jẹ nǹkan tó já àṣejẹ báyìí.
Wọ́n ní jíṣẹ́ wa.
Àṣejẹ tó fún mi náà mo ń jẹ.
Àṣejẹ náà ó yẹ jẹ́.
N fi ń jẹ pepper soup. Ó yàtọ̀.
Ah, ah.
Ó tún wá ń láta.
Hey, ṣé bàbá white ti dé ni?
Bàbá ẹ̀ Ń rọ́.
Ṣé bàbá ti dé ṣá?
Bàbá ẹ̀ wo náà ìdí?
Ti dé ṣá o, ṣán ti dé ni?
Kí ni tẹ́ ń sọ fún wa yìí náà? Múra síṣẹ́ òòjọ́ mi. Àbí bò lẹ́yìn alákọ̀wé ṣe pé wọ́n ní iṣẹ́ lẹ́yìn la fi ń dẹni gíga. Ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ lẹ́sìn lẹ́ẹ̀kan. Ó bá gbójúlé wọn, ò tẹ́ tán ni.
Bẹ́ẹ̀ ni sà.
Láì tá a bá rẹ́ni gbẹ́kẹ̀lé, ká tẹra mọ́ṣẹ́ ẹni. Ẹ̀yin fi iṣẹ́ ṣeré is not good.
Ah, we
Mo ti wà ń bí nísìnyí, ó kọjá 30 minutes ago. More than that. Ẹ̀ ń to set mọ́ mi lára. Ẹni ṣe look at me very well in the industry. Kẹtẹ ní kẹ fojú wò, kẹ tún padà sẹ́yìn, màá ti lò how many years in the industry. One to set mọ́ mi lára. Well, anyway, kò sí problem. Ṣé ti set? Èmi ti wà okay.
Ẹ mú bínú sá.
Ìbínú bá wo náà, nǹkan a kàn láti kọ́ra wa nílẹ̀.
Jẹ́ kúlẹ̀, jẹ́ kúlẹ̀.
Irọ́, kò le tó yẹn. So a gbọ́dọ̀ A gbọ́dọ̀ máa dára wa lẹ́kọ̀ọ́ díẹ̀.
Ṣé kí n dìde? Bámi Yọ̀mí King, ṣé kí n dìde?
Ẹ gbé sókè, ẹ gbé sókè, ẹ gbé sókè.
Thank you very much, sir. We are very sorry. We apologize. Òun náà lèmi náà kọ́kọ́ ní kí n sáré enter yín pé ṣe ti dé ṣá.
Mo ti dé tipẹ́, mo ti dé tipẹ́, mo ti dé tipẹ́.
Thank you for coming, sir. Ẹ̀yin tèmi tẹ̀ ń wò ó pé, ah ah, who is this on our screen? Who is this on our screen? It looks like, ah, ṣé kò ń ṣe bàbá Ọ̀pẹ̀bẹ̀ lélẹ̀? You got that right. Yummy King in the building with me today on the studio. Ẹ jẹ́ bá mi ká wọn.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ yà.
Ah, ibo la fẹ́ wá máa ya ata lọ?
Ibi tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ síbi kan, ká ṣáà ti gbá múmbì kan náà ni.
It's okay.
Yeah.
Okay, sir, a ní nǹkan àlejò tá a máa ń gbé fáwọn guest wa, àwọn mommy and daddy wa, torí pé you cannot come to my house kí n má ṣe yín lálejò.
Inú ní yàrá tá a máa lò wà.
Ah, èmi ò irú àlejò bẹ́ẹ̀ yẹn kọ́ sá o.
Ní tíátà wa, tó bá ní wọ́n fẹ́ fún ẹ ní nǹkan àlejò. Obìnrin Obìnrin o, ṣùgbọ́n èmi ṣe ẹsẹ̀ ò fàyè ẹ lẹ̀, ẹsẹ̀ ò fàyè ẹ lẹ̀.
O. Ó yá, nǹkan àlejò mi dá ọ ní pápápápápá. Where is it? Òun rèé, òun rèé, òun rèé, wọ́n ti gbé dé. Hey, ẹ daddy.
Ẹ mọ́ mi.
Ó ṣẹ́rí kí n tó ṣì, ó máa ń ta o.
Kí ni?
Ẹni tó bá láyà, ẹni tó bá láyà ni o ló lè tẹ̀rí bọ̀. Ṣé kí n ṣì?
Ẹ ṣì.
Okay. Òun rèé o.
Ah!
Òun rèé.
Jíjẹ lẹbọ. In fact, jíjẹ lẹbọ. Eléyìí kọjá bẹ́ẹ̀ o. Kẹ̀kẹ́ rèé. Kẹ̀kẹ́ sù. Kẹ̀kẹ́ sù.
Ó yẹ bá mi kọ́kọ́ gbé ṣíbí kan.
Kẹ̀kẹ́ sù.
Kẹ́ wá sọ fún mi bóyá mo gbà mo ẹ máa fún mi pass mark àbí báwo.
Ẹ máa ń lọ rà yìí ni o.
Kí là ń rà? Nǹkan tí ń ṣe tí mo máa ń ṣe ní kitchen wa lẹ́ńkùlé.
Ẹ̀yin fúnra yín lẹ ṣe lè.
Ah ah.
Òórùn eléyìí yàtọ̀ o.
Ó yá, ó yá, ó yá.
Eléyìí yàtọ̀ o.
Báwo ló ṣe rí?
Ń bọ̀. Ah! Eléyìí ta.
Ó tàbọ̀ ṣe bí ó ṣe.
Ó dùn.
Ọ̀nà náà.
Sórí bó ṣe ń ta, bẹ́ẹ̀ ló wù mí kí n máa gbé sí. Bó ṣe ń ta, bẹ́ẹ̀ ló wù mí kí n máa gbé sí. Ṣùgbọ́n ká má tanra wa. Ó dáa.
Ó yá.
Ó dáa.
Ẹ jẹ́ ká wá wọ̀ ẹ mú mi sí o.
Mo ń lọ, ń bọ̀, ń bọ̀.
Káwọn fans yìí come for me, kó má sọ pé kí ló dé.
Ah, eléyìí kọjá bẹ́ẹ̀. Ó ta, mo dẹ̀ ń gbádùn ẹ̀, mo ń bọ̀. Mo ń gbádùn ẹ̀ lọ́wọ́.
Enjoy ara yín.
Ẹ má bínú, cameraman. Ẹ má bínú. Ẹ má bínú.
Wọn ò lè bínú.
Ah! Ẹ tó sí oúnjẹ yìí.
Bọ́ọ̀bì Yọ̀mí King, èmi ni ṣẹ̀bẹ́ máa fún mi lówó ọbẹ̀ kí kẹ́ tó lọ lálẹ́ lẹ́nu.
Òyìn jẹ́ ìwọ ló máa rìn.
Kí ni èmi kọ́?
Ilé ìdùn kò jábẹ́. N fi ń jẹ pepper soup. Ó yàtọ̀.
Ah, ah.
Ó tún wá ń láta.
Swear, swear, swear.
Ó tú ẹ tú ẹ.
Oh yeah, let's get into it, sir.
Ẹ jẹ́ àwọn inú kókó.
Kókó ìwé ìròyìn. Bá mi, ǹjẹ́ lè sọ fún mi bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nínú industry yìí, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀?
Ẹ lẹ́ mà. Ah.
Àti pé kẹ́ tó wá wọnú ibẹ̀ yẹn lọ, ẹ máa sáré bá mi lọ sí àti kékeré yín, bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe wá ríra yín nínú ìdí iṣẹ́ tíátà tó fi wá jẹ́ wípé àwa mọ̀ yín sí Ọ̀pẹ̀bẹ̀.
In fact, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ah, èmi tẹ́ ń wò yìí, mo jọmọ ìbílẹ̀ Èkó, Lagos Island. Wọ́n bí mi sí àdúgbò kan tí wọ́n ń pè ní Ọdúnfá via Òkè Pòpó. Gbogbo àwọn tó bá jẹ́ ọmọ Èkó gidi, wọ́n ti mọ area tí mò ń dárúkọ ẹ̀, Ọdúnfá via Òkè Pòpó. Ààrẹ náà ni Thomas wà. Ṣùgbọ́n Ọdúnfá 77. Wọ́n bí mi sí ìjọ kan náà bí mi sí, kì í ṣe ilé ìwé tí wọ́n ti ń gbẹ̀bí. Wọ́n bí mi sínú ìjọ kan wọ́n ń pè ní ìjọ Mímọ́ Kristi ni, ó wà ní Òkè Pòpó. Agbo Mímọ́ Kristi náà ń pè, yes, Agbo Mímọ́.
Ṣé àwọn aláṣọ funfun?
Àwọn aláṣọ funfun yẹn wọ́n bí mi sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún mi nígbà yẹn, torí mi ò mọ̀ ìgbà tí wọ́n bí mi. Wọ́n bí mi tán náà sọ fún mi pé wọ́n bí mi sínú ìjọba yẹn.
Bí wọ́n ṣe sọ fún gbogbo wa náà nìyẹn.
Wọ́n yẹn sọ fẹ́yìn náà nìyẹn.
Àbí?
Àní lucky o. So mo dẹ̀ dàgbà ní tíátà ní middle 60s. Mo ṣe kékeré ní àdúgbò Ọdúnfá yẹn dáadáa. Mo burú díẹ̀, mo jẹ́ ọmọ tó le díẹ̀. Ṣùgbọ́n daddy wa burú débi pé ayayayayaya, àwọn alákọ̀wé àtijọ́ yẹn ni. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àléébù díẹ̀díẹ̀ lára. Bàbá mi mò ń sọ yẹn o. Ṣùgbọ́n tí wọ́n bá mú ẹ pẹ̀lú àléébù tí wọ́n ní lára ẹ, wọ́n ò fẹ́ kó ọmọ yà pátá. Wọ́n ò fẹ́ kó ọmọ yà yàkuyà. Ṣùgbọ́n èmi sán ogun díẹ̀, bẹ́ẹ̀ náà lẹni tí mo tẹ̀lé. Èmi mo like láti kékeré, mo ti like kí wọ́n máa wo eré orí ìtàgé. Tí bàbá Sàlá bá bọ̀, tó bá náà fẹ́ ṣe stage show l'Ékòó, máa tẹ̀lé mọ́tò wọn láti ibi tí wọ́n ti ń polówó yẹn. Wọ́n ì tí ì ṣe show yẹn o. Ẹ má ṣe gbàgbé, tó bá di lọ́la, ẹ pàdé wa ní ohun tí mò ń sọ ni pé ẹ pàdé wa ní Tinubu, ẹ pàdé wa, wọ́n ń pe ibìkan ní Glover Hall l'Ékòó. Tẹ bá dé Tinubu, kò jìnnà sí Tinubu báyìí. So Glover Hall yẹn náà máa ti ń sábà ṣeré jù ńgbà yẹn. So ẹ pàdé wa ní Glover Hall, máa tẹ̀lé mọ́tò yẹn káàkiri ni. Torí iṣẹ́ yẹn wù mí. Kí ló dé jẹ́ ó wù mí ju bàbá Sàlá lọ? Torí wọ́n ṣe máa ń dẹ́rìn pààyàn yẹn, àti kékeré ló wù mí. Ṣùgbọ́n àti kékeré yẹn náà, mi ì rẹ́ni tó lè mú mi lọ sídìí iṣẹ́ yẹn tó daddy wa ò tẹ̀ nígbà. Mo kàwé ní WJ David Memorial Baptist School, ìyẹn ilé ìwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀, primary. Ìyẹn wà ní Broad Street l'Ékòó. Ẹni tó bá mọ side Campbell dáadáa, tó mọ area tí mò ń sọ yìí, tó mọ Lion Building, ibi ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló ń jẹ́ Lion Building l'Ékòó, kò fi bẹ́ẹ̀ jìnnà sí General Hospital. Ibẹ̀ yẹn ni mo ti kàwé, WJ David. Mo kúrò ní WJ David, wọ́n mú mi lọ sí LHS, that is Láfíàjì High School. Gbogbo ẹ̀ náà inú Èkó náà ló wà, ní ọ̀nà Sùrà ní Láfíàjì yẹn wà. Mi ì tí ì lọ sí secondary tí bàbá mi ti wò pé kàkà kí n gbà wọ́n yẹn láyè kó ya ọmọ líle, màá tún fi ẹsẹ̀ nù kọ́ṣẹ́.
Ẹ ti kúrò ní secondary school.
Mi ì tiẹ̀ tí ì kú, mi ì tí ì wọ secondary gan-an tí ń sọ pé máa fi ẹsẹ̀ nù kọ́ṣẹ́, bẹ̀tì gbà tí ń wọ secondary, wọ class one náà jù mí sẹ́nu kọ́ṣẹ́. Mo bẹ̀rẹ̀ printing, mo tún kọ́ bó ṣe ń tẹ ìwé. Ẹ dẹ̀ mọ̀ bá ṣe máa ń tẹ ìwé nígbà kan tó ti yàtọ̀ sí sísìn. So wọ́n fi wá sẹ́nu ẹ̀kọ́ṣẹ́ yẹn, mo ru pépà, orí mi fẹ́ pa. Kàkà kí n ráyè ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo tún fọgbọ́n yọ lọ o. N tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí tó jẹ́ nǹkan tó mú ìdùnnú bá ọkàn mi ni. Bọ̀dá tí mo tẹ̀lé tó jẹ́ brother mi gangan, ìyẹn náà fẹ́ràn kó máa gbá bọ́ọ̀lù. Ìyẹn náà ti lọ sí orí eérú, that is orí èbúté white kìíní, láti lọ play ball. Èmi náà gba tèmi lọ. Èkó ń gbà kan dẹ̀rẹ̀, a máa ń rìn mọ́jú ni. So kò sọ́mọ kan tó ń díra wọn lọ́wọ́. Èkó, a máa rìn mọ́jú ni.
Security wà ń gbà yẹn.
Security kò sí, ìlú ò le báyìí. Èkó fine gan débi pé kò fẹ́ jẹun láago 12, wàá róúnjẹ jẹ. Kò fẹ́ jẹun láago 2, wàá róúnjẹ jẹ. Àmọ́ àwọn areas tẹ́gbẹ́ tá a bá dé, irú èmi sìn, tí n bá kú ládùúgbò mi, tí n bá fẹ́ jẹ rice tó yìí ń gbóná la la la, kí n jí ní aago 1:30, mo mọ ibi tí màá ti rí. Tí n bá lọ sọ́nà Tàfájì stroke Tinubu yẹn, mo area tí màá ti rí rice tó ń gbóná, tó ọbẹ̀ ẹ̀ dẹ̀ máa dùn gan, tí gbogbo nǹkan máa pé síbẹ̀.
Lóru.
Lóru yẹn, mo mọ ibi tí n bá fẹ́ tún kúrò l'Ékòó ní time yẹn, tó bá dé Tinubu, wàá rà àwọn mọ́tò tán ti park ilẹ̀ rẹpẹtẹ. Níbo ló fẹ́ lọ tó ò ní rí ọkọ̀? Kò síbi tó ń lọ tó rọ́kọ̀. Èkó gan làṣà yẹn ti bẹ̀rẹ̀. Níbo ló ń lọ tó rọ́kọ̀? Kò síbi tó ń lọ tó rọ́kọ̀. Gbogbo lifestyle mi ní kékeré yẹn, Èkó ni mo ti lò. So ó wá dijọ́ kan, mo wá bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀. Ṣé mo pé ọmọ kékeré ò lè ṣe kó má lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ mi yẹn jẹ́ Túndé Agbáláyà, Agbáláyà àbí àyà. Màá rántí surname yẹn dáadáa ṣá. Ó ti pẹ́ náà díẹ̀. Èmi ń sọ̀rọ̀ nǹkan tó ti ń close to 50 years back now. Ó ti ń close to. That Túndé yẹn, òun ló wá mú mi mọ brother kan, òun náà jẹ́ Túndé Ìbítáyọ̀.
Àwọn ni ọ̀gá eléré tí Túndé yẹn wà lọ́dọ̀ ẹ̀ tó ń ṣe eré tíátà. Meanwhile, àdúgbò tí mo ti ṣe kékeré yẹn kò fi bẹ́ẹ̀ jìnnà sí ọ̀dọ̀ àwọn òṣèré ńláńlá, àwọn bíi Bàbá Balógun, bàbá wa Fẹ́mi Phillips, wọ́n wà lẹ́kọ̀ọ́, àwọn bàbá mi rò Èkó náà wà. Ṣùgbọ́n níbo mo ti láyà láti ní irú mi kékeré ń fẹ́ lọ bá wọn, wọ́n á kọ́ wò pé ọmọ tá wọ́n ń gba ọmọ anyhow bẹ́ẹ̀ yẹn, and ìbẹ̀rù wà láyé ìgbà tá à ń sọ yẹn. So mo wá lọ through that ọ̀rẹ́ mi Túndé yẹn, ó mú mi lọ bá Túndé Ìbítáyọ̀. A bá bẹ̀rẹ̀ tíátà pẹ̀lú wọn. Oní tíátà làwọn, àwọn kọ́ṣẹ́ tíátà lọ́dọ̀ bàbá Ayélàágbé, àwọn wà ń súra nítòsí school mi. So mo ṣáà join wọn, bí ṣe bẹ̀rẹ̀ tíátà pé ẹ̀wẹ̀, bàbá tó bí mi ò mọ̀. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n mọ̀, ah, pẹ́pẹ́yẹ pọn mọ́. Alẹ́ dẹ̀ la máa ń lọ ṣe rehearsal. Ṣùgbọ́n ọjọ́ kan, mi mọ̀ tí èmi àti bọ̀dá mi jọ ń fà pé lọ ṣèké mi fún bàbá nìyẹn.
Daddy.
Olúwa o, nǹkan fún kinní jọ yẹn ó gbà. Mo ti sùn, mo kàn rí pé láàrin òru, mo fẹ́ ní kí n nawọ́ báyìí, wọ́n ti dè. Mo fẹ́ ní iná ẹsẹ̀ báyìí, wọ́n ti dè. Àtòrò burúkú ìbá ń bọ́ sí gbogbo akínyẹmí ara. Ó lè fà á fó n bá máa yí báyìí. Èmi ni mo sọ, ó tún takò mí lójú. Èmi mo sọ fún daddy. Mo ní à, òun náà ń lọ gbá bọ́ọ̀lù, èmi náà bá takò lẹ́sẹ̀kẹsẹ̀. Òun náà máa ń lọ gbá bọ́ọ̀lù lọ́sàn-án, ló bá kẹ́ tó dé, ló bá ti sáré wá sílé padà. Ah, àbá ò gbọ́ o. Ó ní mi ò ṣe ti report ẹ̀ àti pé bọ́ọ̀lù jẹ́ nǹkan tóun nífẹ̀ẹ́ sí, òun like bọ́ọ̀lù. Tó yẹ pé bọ́ọ̀lù lòun play mi níbẹ̀ wí báyìí. Mo ní family mi ò ń ṣe opera, opera ni wọ́n máa ń pè.
Opera.
Opera, àwọn onítíátà. Family mi kò ń ṣe tọrọ alágbe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ sí mi lẹ́bí tó ń tọrọ. Lọ́rọ̀ kan ṣá, mo jẹ̀yà yẹn. Wọ́n lérò pé máa fi iṣẹ́ yẹn lẹ́ni o, mi ì filẹ̀ o, torí n tó ń wù mí ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ mo tún ń kọ́ṣẹ́. Nígbà tó wá di stage kan, mo ṣetán lẹ́nu ẹ̀kọ́ jẹ́, mo kàwé 10 yẹn, àkàyè àforí ẹ̀ tì síbì kan. So mo ti ń dòmìnira díẹ̀díẹ̀. Wọn ò mú mi kókókó wọ́n yẹn mú mi tẹ́lẹ̀ mọ́.
Tẹ́lẹ̀.
So mo wá wò pé kí ni kí n ṣe báyìí, kí ni ìhun mi fúlẹ̀? Torí tó bá ń ṣiṣẹ́ tíátà, kì í fúnyàn láàyè Láti ṣe iṣẹ́ mi.
láti ṣe orí iṣẹ́.
Ìyẹn ìwọ tó fẹ́ kọ́, tó bá mọ̀ kó fẹ́ wùn ẹ́ láti ṣiṣẹ́ o. So mo wá pe ọ̀gá mi yẹn jọ kan, mo ní ká máa kọ́ ọ̀fọ̀, ká máa cram incantation sórí báyìí. Kó wún èmi ń tèmi o. Ṣùgbọ́n tó wù mí ni pé kí n máa pààyàn lẹ́rìn. Ó ní, ah, ó fẹ́ máa pààyàn lẹ́rìn. Ẹ ṣé o mọ Túndé ni? Ní ta Túndé wo nìyẹn? Ah, Túndé tó máa ń gba wájú ilé ẹ̀ kọjá. Ìyẹn Bàbá Sùwé.
Sùwé lọ́dún wo leléyìí sà?
I'm talking about early 80s.
It is.
Ó ní ṣé mo mọ Túndé ni? Ah, mo ní mo mọ̀ wọ́n, bẹ́ẹ̀ tí mi àti lọ́ba yẹn ń ṣe mí bákan bákan pé ó ní ló bá náà. Ah, ó dà tó bá lè bá ṣé kí n bá ẹ sọ, ẹ bá mi sọ fún. So mo tún wá retí kó sọ fún, kò rántí. Nígbà tó díjọ́ kan bí ṣe ń lọ sẹ́nu ẹ̀kọ́ ṣe, mo kàn yà lọ́dọ̀ ẹ̀ ni, mo bọ́ òun náà ń ta.
Fúnra ara yín.
Fúnra mi, n bá yà lọ́dọ̀ ẹ̀, n bá kí ó dẹ̀ mọ̀ mí. Báwo ni àbúrò? N bá ní kò bá do nǹkan báyìí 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 wọ́n mi ṣe. Ah, ọ̀dọ̀ tún ó mọ̀ mí mọ́ Túndé tí mò ń bá ṣe tíátà ẹ̀, Túndé Ìbítáyọ̀ ẹ̀, òun náà ń jẹ́ Túndé Omídínà.
Bẹ́ẹ̀ni.
So Túndé, bàbá Túndé Omídínà lòun náà ń jẹ́. Túndé wá di mẹ́ta lọ́dọ̀ mi. So bí ṣe wá wà pẹ̀lú ẹ̀ yẹn, wá ní kí ni mo fẹ́, mi ní mo fẹ́ máa act bíi tiẹ̀. Ah, ọ̀dọ̀ Túndé tó wà ńkọ́, ṣé òkè act mi ní? Ah, irú yẹn kọ́ ni mo wù mí sà, ní ká máa pààyàn lẹ́rìn ló wù mí. Wà ní ok, ṣó ti sọ fọ́gẹ́ ẹ̀? Ní ah, mo ti sọ fún un. Òun náà ló ní wá báyìí, àjẹ́ kí n rí iná. Òun náà ò tún gbà mí straight. Ó ní ó dìgbà tóun bá rí Túndé yẹn.
Ọ̀gá.
So mo dúró bí ọ̀sẹ̀ kan, mi ì gbọ́ anything. Nígbà tó di ọ̀sẹ̀ kejì, mo tún lọ bá. Ó bá ní àwọn ti ríra, kí n má bínú nǹkan kan gbà tí òun náà kì í gbélé. Àwọn ti ríra báyìí, ibi báyìí làwọn ti ń ṣe rehearsal. Wow. So kò wá níjọ́ báyìí wá, mi ṣe di ẹni tó wà lọ́dọ̀ Bàbá Sùwé lénìí nìyẹn. Nítorí mo mi join apanilẹ́rìn.
Theatre group nìyẹn.
Apanilẹ́rìn sector.
Apanilẹ́rìn.
Mo ti ń ṣe tíátà tipẹ́.
Tipẹ́.
Yeah.
Pẹ́. Bá mi ẹ tún bá mi gbé spoon.
Mo ń gbádùn ẹ̀ jàre, mo ń bọ̀. Ọ̀rọ̀ tó bí mi ni mo fẹ́ ní kí n Ó kọjá rẹ̀, ó kọjá rẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Flex.
Ìpìyà tó gbé dòdò àánú tìlápìà ló ń jẹ́.
Ṣé látìgbà tẹ́ ti wá join Bàbá Sùwé ẹ mú mi sí ẹ Ah, ó yé mi, ó yé mi.
Ǹgbẹ́ gbé egun yẹn mi ni. Mo ń gbádùn ẹ̀.
Ẹ mú mi sí.
Ẹ má wọlé.
Ẹ má yẹ káwọn ará lé bú mi.
Wọ́n ẹ̀ gbẹ́. Àwọn enjoy ẹ̀.
Ṣé látìgbà tẹ́ ti wá join Bàbá Sùwé, tẹ́ ti ń jọ ṣe àwàdà kẹ́ríkẹ́rí, torí ńgbà yẹn lọ́n tá a bá máa wo fíìmù wa, bàbá rí Bàbá Sùwé, a gbọ́dọ̀ rí
Ọ̀pẹ̀bẹ́, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ tí ẹ kábàámọ̀ pé ẹ join group?
Ó láwọn ìgbà kan, gbogbo ìgbà tí mò ń sọ pé mo wá join tíátà fully yẹn, ṣé mo pé kò sówó nù tíátà? Bàbá Sùwé gan ti lọ bá.
Fún gan, kò sí yàtọ̀ láàrin mi àti ẹni tó jẹ́ yẹn, torí kò bẹ́ẹ̀ tí ì sí nǹkan báyìí rẹ́rẹ́rẹ́, and struggle ni. Nígbà míì tí Bàbá Sùwé bá máa jáde, tó bá rí i pé kò sí nǹkan kan lọ́wọ́ òun, ó lè gbéra, ẹsẹ̀ la máa fi rìn, ẹsẹ̀ láti Òkè Òpó lòun ń gbé, èmi ń gbé Ọdúnfá, èmi àwọn kọ́ lọ bóun lé àti wá ẹ̀ṣẹ̀ wá rìn láti Òkè Òpópó yẹn, ó di Òyìnbó. Tá là ń lọ bá? À ń lọ bá Ọ̀gá Bello. Ọ̀gá Bello láti tẹ̀bí là ń lọ bá. Tá a bá dọ̀dọ̀ Bello, ibẹ̀ láti máa jẹun àárọ̀. Lẹ́yìn ìgbà tá a bá rìn dọ́hùn, tó àwọn náà ti dáhùn mí tí ìrẹ́lẹ́rẹ́ náà tó fẹ́ wá sí Èkó tí ò ní dọ́dọ̀ Bello. Ìgbà tá à ń wí, ilé ọ̀dọ̀ àwọn Ọ̀gá Bello yẹn, kí ló dàbí tí wọ́n ti ń wọ ọkọ̀ train tí àwọn èèyàn wá ń já ẹrù síbẹ̀. Kò sí eléré náà tó wá ń bọ̀ sí Èkó yìí o, ó fẹ́ perform ní, wàá dọ́dọ̀ Bello, torí ọ̀gá jẹ́ni tó wà accommodative. Wọ́n gba àwọn eléré gan láàyè ní gbogbo ọ̀nà, wọ́n dẹ̀ tún ṣe dáadáa. Tá a bá sọ ohun tá a bá wá ní kankan náà, máa yanjú gbogbo wa. Ọbẹ̀ wọn ń tán lé wọn, bẹ́ẹ̀ ni ìrẹsì inú ilé wọn kì í tán. Màmá tó bí Fẹ́mi yẹn, màmá yẹn gbìyànjú tó yẹ làwọn ọmọ yẹn ṣe lálùbáríkà. Wọ́n gbìyànjú fáwọn eléré o. Kò sí eléré tó wá bọ́ tí ń sè náà ń sọ. Àwọn nìkan kọ́ o, gbogbo àwọn ìyàwó àwọn Bello yẹn, wọ́n jọ ń pawọ́ pọ̀, wọ́n tọ́jú àwọn eléré gan. Ẹwà yìí wọn náà wéré. Ọlọ́run àtúbọ̀ gbogbo wa sókè.
Àmín. Àmín. Bàbá mi, jẹ́ tí ẹ lè rántí ara àwọn ìdojúkọ tẹ́yìn àti Bàbá Sùwé?
Ó pọ̀ rẹpẹtẹ, mo sọ lẹ́ẹ̀kan.
Kó tó di pé gbogbo
Nígbà tó yá, kó tó di pé ọ̀rọ̀ time, mò ń bọ̀ ohun èdè, mo wà lórí iṣẹ́. Ìwọ tó ń pè mí, mo wà lórí iṣẹ́, àmọ́ tó bẹ́ẹ̀ jù ẹ fún mi ní ìṣẹ́jú kan, ń bọ̀. Ẹ̀hẹ́n. Kó tó wá di pé a fẹ́ ṣe election Abíọ́lá yẹn, àwa òṣèré, wọ́n pè wá pé ká parapọ̀ láti ṣe ọ̀nà àti polówó fún bàbá yẹn nígbà yẹn. National Art Theatre náà assemble gbogbo wa sí. Kò sí ìlú náà, kò sí actors náà tí kì í wá sí National Theatre wá ṣe rehearsal. La ṣe rehearsal lóríṣiríṣi. At the end of the ẹsẹ̀ náà la máa fi rìn láti Èkó wá sí kinní. Ṣùgbọ́n gbà tí orúkọ dé rẹpẹtẹ, mo lè máa lọ títí kíyàn lóun fẹ́ kí kó dẹ̀ gbé fọ́tí fún mi pàà.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ kí mi ní ìjọkọ̀ ẹ̀kọ́ gbá mi ní etí mọ́ ojú. Mo ní yé, tí máa wọ ẹ̀yìn báyìí, ah, sorry, sorry, inú mi ti dùn jù ní. Mo máa rí pé àti pé ẹni tí máa rí inú tẹlifíṣàn kí arọ mú pé ẹyin tí mo arọ lóko ló ṣe gbé fọ́tí fún mi tó tó yẹn jọ tí n bá ṣàrọ̀ tí n bá wà ébù tí n lè rìn, tí n lè lẹ́sẹ̀, tí n lè fi rìn, tí n lè yan fanda.
Wọ́n máa gbé nǹkan kan lọ́rùn.
Kí ni kí ó fẹ́ kí n jẹ? Àìmọye irú ẹ̀, àìmọye irú ẹ̀. Ṣùgbọ́n mo tún dúpẹ́ fọlọ́run. Ká ní mò ń ṣeré ẹni tó ń ṣe bí àjẹ́ àbò ń ṣeré ìkànnì bí ó kò náà bá fi fọ́ orí mi.
Àti láwọn èèyàn tó sọ bẹ́ẹ̀ ni.
Mo tẹ̀ ń pààyàn lẹ́rìn lásán, mo gbà fọ́tí tó wáyé pé mo á ranjú, mo ń pààyàn bíi Fádèyí olóró, kí wọ́n lè má ṣe fún mi. Àìmọye ìdojúkọ bẹ́ẹ̀. Ìdojúkọ tó tún lágbára tí mo rí ní ìgbà tó ń jí ọkọ̀ mi lọ.
Wọ́n jí mọ́tò yín?
Ah, ah.
Lọ́dún wo nìyẹn sà?
Ah, kò ì pẹ́ púpọ̀ náà jù. Wọ́n gbé lọ ní ibi tá a park gan sí náà ti gbé. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fà wọ́n tí ẹ lẹ̀, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gbogbo ìgbà yẹn, tó bá ń wọ mọ́tò, kó tó ẹ̀ tó ń rìn débi mọ́tò, àwọn ọ̀rọ̀ tó máa máa gbọ́, ah, eléyìí, ah, wọn ò rí sí lẹ́nu iṣẹ́ wọn tó ń ṣe yẹn. Many people will wá sọ̀rọ̀ which tó ń mọ ohun tó ṣẹlẹ̀, and tó ń bá rí actor lóde, ojú tó ń fẹ́ fi wò ó, ìrínisí tó ń fẹ́ rí, kọ́lọ́n jẹ́ kó máa rí wa dáadáa. So kìíní yẹn máa akọ jẹ́ sẹ́bà, àwọn onímọ̀ pọ̀ ń gbọ́ o, ẹlòmíì ò dẹ̀ mọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni wọ́n á máa sọ.
You talk carelessly, a sọ̀rọ̀ síyàn bẹ́ẹ̀ pé ah, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bẹ pẹ̀lú àwọn èèyàn.
Ẹ bá mi, ẹ tiẹ̀ wá gbọ́.
Mo ń gbádùn ẹja yìí.
Gbogbo ìgbà tẹ wá ń ṣe iṣẹ́ yẹn gbà yẹn tí ò sí ₦1 bẹ́ẹ̀.
Yes.
Ṣáàrẹ́ ni sọ fún yín pé ilé ẹni máa ilé sọ mí dùn joyè lọ, àbí kí wá ní kí ló ń fún yín jíjà?
Àwọn ẹbí mi gan ò gbà ti iṣẹ́ tí mò ń ṣe. Ìgbà tó orúkọ dé náà bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ mi. Nígbà tó dé pé wọ́n bẹ̀rẹ̀ sí ní show wa lórí tẹlifíṣọ̀n, àwọn èèyàn wá ń kanlẹ̀kùn ilé wa pé àwọn fẹ́ rí lágbájá, ọmọ bàbá bàbá lágbájá ló lọ yẹn. Ní bàbá tèmi gan nínú ẹ̀ tó yọ sí mi. So inú wọn wá dùn. At the end of the day, inú èmi náà dùn nítorí pé n tí mo jìyà fún, ó tún gbé òrè wá fún mi. So gbogbo ẹ̀ ilẹ̀kùn míì táwọn míì tì pa kókókókó pẹ̀lú orúkọ ta ni, táwa bá débẹ̀, Ọlọ́run máa ń jẹ́ kó ṣí fún wa. So n torúkọ yẹn wà fún nìyẹn. Kò ní pé àjọ ẹgbẹ́ wa lọ́kàn We are all the same thing.
My daddy, ẹ tún bá mi.
Mo ń gbádùn ẹ̀.
Ẹ take another sip, sir.
Mo tẹ̀ ń gbádùn ẹ̀ gan, seriously. Ètò oṣoomi toro yẹn máa ń gbádùn gan gan.
Ẹ bọ ẹja sí i, ká ẹ jẹ́ káwọn ará ilé rí i pé ẹ flex, ẹ enjoy.
Mo ń enjoy, ẹja wà nínú ẹ̀.
Ah.
Mo fẹ́ káwọn èèyàn máa rí egun mi yẹn ni.
Ẹ wọ́n lè rí, kò sẹ́ni tí yóò jẹ́ catfish nílé wọn.
Bẹ́ẹ̀ wọ́n ń jẹ́ eléyìí ò tẹ̀ ń ṣe ní tí mo gbọ́dọ̀ fi lẹ̀ bí ìgbà jẹ́ tán gan, mo ń dì lọ́lé ni.
Ẹ jẹ́ kí my daddy kan enter the place, kó enjoy ara wọn.
Mo ń hẹ́. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń yà wá, ẹ̀yin olùyà. Ẹ má bínú.
Ah, àwọn olùyàwó ti mọ́ wa lára.
Ẹ má bínú. Mo lè fún yàn jẹ́ nínú ẹ̀.
Okay sir, tá a bá wá ní ká wò ó, iṣẹ́ àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe, tẹ́ gba owó kìṣì lẹ́nu ẹ̀, ǹjẹ́ ẹ rántí, àti pé kí lẹ fowó yẹn ṣe gangan?
Iṣẹ́ àkọ́kọ́ ṣe nígbà tá à ń ya fíìmù, kódà ìgbà tó fi mọ̀ wá, kò sówó mẹ́.
Sòwò rárá.
Tẹlifíṣàn ni. Èló náà ń san fún each episode? Wọ́n ń san ₦1 50 kọ́bọ̀. ₦1 50 kọ́bọ̀. Nínú ₦1 50 kọ́bọ̀ yẹn, àwa tá a produce, tá a jẹ́ àwa la gbé iṣẹ́ yẹn wá, wọ́n máa yọ 100 100 naira sẹ́gbẹ̀ẹ́ kan, 50 50 naira àwọn producer tó wọ́n á yà wá wọ́n máa ṣe fún, wọ́n máa kó yẹn lé lọ́wọ́. Ṣùgbọ́n owó ìgbà yẹn ó ní value. That one one naira yẹn, ó lè jẹ́ 13 episode lẹ́ shoot. That is how much is ₦1,300? That ₦1,300 tó dẹ̀ níyàn bíi 20 something nínú group, báwo lẹ fẹ́ pín ₦1,300? Inú ẹ̀ ní ẹni tá a pè lọ́gàá, ó máa sanwó ilé, ó máa fẹ́ ra aṣọ, òun náà máa fẹ́ jáde gẹ́gẹ́.
Costume.
Yes, aṣọ tó tẹ̀ máa wọ̀ jáde, kì í ṣe costumes, costume náà wà lẹ́gbẹ̀ẹ́ kan. So òun náà máa fẹ́ ṣe bí èèyàn nínú ₦1 300 abẹ́ 1,300. Ṣùgbọ́n nígbà yẹn, ó kúkú manage ẹ̀ bẹ́ẹ̀ tó owó nígbà yẹn. Èló là ń jẹ rice, èló? Gbogbo nǹkan rọjú. Tó bá mú two 20 naira, 20 kọ́bọ̀, sorry, kò sí 20 naira, 20 kọ́bọ̀. Nígbà tó yá ní ₦20 dé.
Dé.
Tó bá mú 20 kọ́bọ̀ dání, wàá jẹun nígbà yẹn, wàá jẹun, wàá yó.
Wàá yó.
So nísìnyí kò rí bẹ́ẹ̀, it's not like that. Ṣùgbọ́n gbà yẹn inú wa ń dùn torí pé àwọn èèyàn tiẹ̀ ń rí wa, wọ́n ń pariwo, "Ah, ibi tá a bá gbà kọjá, àdúgbò yẹn máa wọ́n máa lu àdúgbò yẹn pa o," torí iṣẹ́ tiwa nígbà kan tá a bá máa ṣe ẹ̀rín kéèké, ẹ̀rín kéèké ló jẹ́ káwọn èèyàn tún mọ̀ jù, torí kò sí television station tá a ṣe iṣẹ́ fún. Channel 8 ni, kí Channel 8 tó jóná, kan tó kọ́ ètuntun tó ń lò sí ní Aláùsá láti ń ṣe fún wọn. Àìmọye episode wa tó jóná mọ́ bẹ́ẹ̀. A tún rí àmì rẹpẹtẹ fún Channel 8. Bẹ̀tìgbà tí Channel 7 dé, wọ́n ti sọ di Channel 10 nísìn. Gbà tí Channel 7 dé la bẹ̀rẹ̀ ní kéèké. Gbà yẹn náà làwọn Ayọ̀ Mọ́gàjì fi kọ́gbọ́n. Gbà yẹn náà làwọn náà ń ṣe tiwọn. Àìmọye eléré bẹ́ẹ̀, àwọn Rẹ̀mí Láwánsì, ẹ̀jẹ̀ ń gbókè odò, ẹ̀jẹ̀ ń gbókè. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tájọ ṣeré. Gbódógbó ni, Ajírébi ni, gbogbo wọn àjọmọ́ra wa, olúkálùkù mọ́ra wọn ní ọjọ́ tó ti pẹ́. So ọ̀wọ̀ yẹn náà la fi ń fúnra wa dè ní pé, ah, àwọn eléyìí ìdánte. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, àwọn ọmọ tuntun ti dé, omi tuntun ti ya wọṣẹ́ yìí o.
Àìjà tuntun dẹ̀ sí
Ó ti wọnú ẹ̀ rẹpẹtẹ o. Ṣùgbọ́n àwa tá a jẹ́ oldies àmọ́ra wa.
Ẹ ǹjẹ́ ẹ tẹ̀ wá lè rántí bí mo ṣe béèrè olófòfó nílẹ̀ má?
Ok, ẹ gbé mi padà.
Iye Iye àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ gbà lẹ́nu iṣẹ́ Àti pé kí lẹ fowó yẹn ṣe?
Iye kí nìyẹn? Owó yẹn ṣá lẹ fẹ́ mọ̀, lẹ fẹ́ mọ̀.
Ẹlòmíì lè sọ pé àwọn fowó yẹn ṣe gbà, àwọn fowó, kí lẹ̀yin fowó tí yín gangan ṣe nígbà
Owó tí mo kọ́kọ́ gbà ń ṣòwò gidi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gba ilé kan sí orílẹ̀ Ìgànmú gbà yẹn. Ẹ mọ̀ bí tó ń jẹ́ orílẹ̀ ńgbà yẹn? Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ mo kọ́kọ́ gba ilé sí gbàrà pé èèyàn tí ẹ̀ ń ṣe boys, ìwọ̀n pé èèyàn ń ṣakọ pé à ó nílé lórí, torí tó bá nílé lórí tó ń lọ skirt òótọ́ rẹ̀ ni. So mo kọ́kọ́ gbà lé, mo rí pé mo ní ibi tí mo lè forí mi sí. Lẹ́yìn yẹn, mo tún wá ṣiṣẹ́, mo produce film, mo rówó ń bẹ̀ dáadáa. Mo dúpẹ́ fọlọ́run. Sinimá tí n kọ́kọ́ ṣe gbàrà, wọ́n ń pè ní Ọwọ́ Ẹni.
Ọwọ́ Ẹni.
Àtẹ́lẹwọ́ Ẹni.
Èló lẹ fi produce iṣẹ́ yẹn, sir?
Ah, nígbà yẹn, èló la tẹ̀ fi yà ó sinimá film? Owó tí ná gbà yẹn owó kò ṣó tó ṣe hẹ̀hẹ̀hẹ̀ nísìnyí ṣá, ṣùgbọ́n iṣẹ́ yẹn kò sí ṣàṣà actor tí ò sí ńbẹ̀ lẹ́kọ̀ọ́ yìí. Yínká Quadri wà ńbẹ̀, Bàbá Sùwé wà ńbẹ̀, èmi wà ńbẹ̀, Abbey Lanre wà ńbẹ̀, Remi, èrò pọ̀, àwọn Ìyábọ̀ Òkò, mo tún pè yàn Ìbàdàn, Mo pe àwọn èèyàn ńláńlá, mo pè síbẹ̀ tó jẹ́ pé àjọṣe with that money.
Money. Ẹ èló wá lè iye tó tóbi jù tẹ̀sí pa lẹ́nu iṣẹ́ yìí rí, my daddy?
Ṣé nígbà yẹn ṣálẹ̀?
No, nísìn.
Nísìn.
Láti gbà yẹn títí ní gbogbo entirety of
Wọ́n ń kọ́ ọmọ fọlọ́mọ, ẹ ṣàfẹ́ mọ̀ dé mi ṣe léèfù.
Èló lówó tó
Wọ́n ń kọ́ ọmọ fọlọ́mọ, má pa mí, má gbé mi ayé wọn á ní lágbájá tí ẹ̀ ti rí nǹkan tó tó yìí rí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi. Ẹ ṣe làwọn èèyàn rò pé my daddy pẹ́ ti retire ni o.
Kò sí ní tó jọ. Ah, ah, KSA ní ẹ má fẹnu retirement pé sàn ní ọmọ aládé, ẹ má fẹnu retire pé retire mi òun è retire o. I've never tired o. Ọ̀pẹ̀bẹ́ yìí wà able dáadáa, tó bá lè jẹ́ disable nìyẹn náà yìí wà pa. Kò síbi tẹ́ jù mí sí as an actor, kò sí wing tẹ́ gbá mi sí tí mi tẹ̀lé lọ, ó ń lọ bẹ́ẹ̀ náà ni.
Ṣé làwọn èèyàn wá sọ wípé ibo wà ní bàbá Ọ̀pẹ̀bẹ́ wà, ibo lọ?
Mo wà mí tó dá o, àwọn èèyàn náà wá mi o. Téèyàn bá wá mi, nọ́mbà mi wà lọ́wọ́ gbogbo èèyàn lù, kò sẹ́ni tó pe nọ́mbà mi tí ò rí mi o. Ṣùgbọ́n nítorí pé ọ̀nà ibi tí mò ń gbé ń sìn jìnnà, kò sí bóyá èjì tó fóònù, kò síbi tẹ́ pè é sí.
Tí kò fóònù
tí call ò sí ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ti sọṣẹ́ di iṣẹ́ caucus pé àwọn kan rèé, àwọn kan rèé, èmi ò dẹ̀ rí. Èmi náà ń lobby o, ṣùgbọ́n lójú lobby tí yàn ń lobby, àwọn kan ti sọ di pé ah, táwọn bá ti rí lè lè. Ṣùgbọ́n tí wọ́n bá pè mí anytime, wọ́n jí mi lójú oorun, iṣẹ́ yìí, comedy, wọ́n bí mi mọ́ ni o. Bí ìgbà tó ti wà nù blood tipẹ́, iṣẹ́ tí wọ́n ti ń ṣe close to 50 years. Ah, mọ̀gán náà bá wà sábà o. Year kan mo ṣe 35 years on stage. That is 2013. Pasuma ló wá play for me. Pasuma ló wá play for me. Year tí mò ń sọ ẹ̀, wọ́n máa níyàn ń ṣe nǹkan tó ń pariwo níyàn mi ṣe rí. Ṣùgbọ́n tí year yẹn kọjá bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ kan náà arrange ẹ̀ fún mi.
Kò ń ṣe pé ẹ̀yin lẹ ṣe fúnra yín.
Èmi náà wà pẹ̀lú wọn, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ yẹn gangan náà mú pé ẹ jẹ́ á ṣe nǹkan báyìí fọ́pẹ́ bẹ̀. Àwọn developers tó wà nílùú Èkó yìí, tó wà ní Island, gbogbo àwọn developer tìlú Èkó pátápátá ṣá náà ṣe. Wọ́n dẹ̀ ṣe débi pé no, wọ́n gbìyànjú.
Ó ti tó how many years lẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí, my daddy?
Mo sọ mi ní, ẹ jẹ́ ká bò pé 1979 mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
1979.
79 sísìn.
Ẹ̀yin mathematicians wa.
Ẹ ṣì.
Ẹ ṣí òun lẹ ń gbọ́ yẹn o, 1979. Hey! Òun lẹ wá gbọ́ lẹ́nu daddy mi o. Daddy mi sọ wípé àwọn ṣì wà lẹ́nu iṣẹ́ o. Wọ́n pe àwọn èèyàn, àwọn èèyàn ni wọn ò pe àwọn o.
Dégbé.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yìí o. Ẹ bá máa pè wọ́n sẹ́nu iṣẹ́ ká lè máa rí bàbá Ọ̀pẹ̀bẹ́ padà o. Bàbá mi, ẹ tẹ̀ rántí bá ṣe máa ń ṣe ọwọ́ yẹn. Báwo, kí ni inspiration behind orúkọ Ọ̀pẹ̀bẹ́ yìí?
Ṣé mo pé gbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́, aláwọn ọ̀gá lóríṣiríṣi, mo ti sọ kan pé àwọn bàbá Sàlá là ń wò, àwọn bàbá Mèrò là ń wò. Tẹ bá rí bàbá Mèrò gbà yẹn, àwọn náà ní symbol tiwọn, nínú kan gbá aago sọ́wọ́, nínú kan lo tie tó ìyẹn bàbá Sàlá, kí tie ju ojú ẹgbẹ́ lọ, kọ́ lo glass jẹ́ pé glass ara máa ń dání.
Kọ́ di nǹkan sí kún.
Kọ́ yọkùn gbogbo ẹ ṣe mi tó àṣírí iṣẹ́ wa, ìwọ náà ń di nǹkan kùn.
Àgbẹ̀ṣe jẹ́ gbogbo wa la wà mọ̀ ní gbogbo wa náà la mọ̀ kẹ́.
Wọ́n yọkùn gbogbo yín lẹ mọ̀, ó tún di bàbá mi wò nígbà tó wà mẹ́.
Mi ò tó bẹ́ẹ̀.
Ó jọ mí lójú o. Anyway, gbogbo ala ní symbol. Tẹ́ bá dẹ̀ wọ àwọn Pápá Lónà náà, Pápá Lónà náà ń ṣàṣà arọ, àwọn náà dẹ̀ ń ga sókè, wọ́n ń lọ́ọ́lẹ̀. Àwọn Jacob náà wà mẹ́gbà gbogbo ẹ̀, olúkàlùkù ló ní symbol rẹ̀. So bàbá Sùwé kàn wò nínú àwọn fíìmù tòkèrè tó máa ń pè èèyàn kan Kesto nínú fíìmù Indian film, tó bá ṣeré, tó bá ṣeré, á ní Kesto pa wọn lẹ́rìn á dá torí bí èèyàn ṣe ṣe wọ́n rán wọn rẹ̀, wọ́n á fi create Ọ̀pẹ̀bẹ́ pé ah, Ọ̀pẹ̀bẹ́ náà tó bá lè ṣe bí arọ arọ kan máa ń gba àdúgbò wa, ọwọ́ ẹ̀ kan ti rọ, ẹsẹ̀ náà tún rọ, ó dẹ̀ máa ń tọrọ owó. Wọ́n ní wẹ́wẹ́ wo mọ́lá yìí dáadáa, ṣó lè ṣe bóyá àá wo máa ṣe bẹ́ẹ̀. Àwọn àtúwọ̀n kí ni a tún lè ṣe tó tún lè yàtọ̀ sáwọn tibí yẹn? Èmi wá mú òwe wá, tí bá ti pa òwe, ìwọ máa yí òwe padà. Ayé ti yí kúrò láyé olówó wèrè tá à ń pa yẹn, ó tún jẹ́ kó change. So gbogbo ayé wa tún gbàdúgbà àwọn eléyìí bẹ́ẹ̀ bá pọ̀ òwe original fún wọn bí ibòmíràn máa yí òwe sí i. So kìnìún yẹn jẹ́ kí gbogbo àwọn èèyàn wà move to iṣẹ́ wa ń gbà yẹn, wọ́n like ẹ̀ gan.
Báwo lẹ ṣe máa ń come up with àwọn original comedy yín, original lines yín? Ṣe torí ó yé mi pé kò sẹ́ni kankan tó máa mú yín jókòó máa sọ pé ok, múwèé àti bírò?
No.
Báwo lẹ.
A máa ń ṣe rehearsal, a máa ń ṣe rehearsal, but most times Baba Suwe ò ráyè rehearsal.
Ó ti wà lára ẹ̀ bíi blood. Tó ẹni tó bá mọ bàbá tó bí náà, á wò pé bí a comedian ni bàbá yẹn. Bàbá manager, ó ti kú o. Kọ́lọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Bàbá Sùwé náà ṣáà ti lọ. Kọ́lọ́run bá ń fọ̀run kẹ́ wọn. Ó dàbí àjẹbí ni. Ṣùgbọ́n gbogbo lines Bàbá Sùwé tó máa ṣe, tó máa fi act yẹn, ó máa ní kí n rehearse ẹ̀. Èmi ni máa ṣe role Bàbá Sùwé, èmi ni máa padà á ṣe role tèmi. Ó lè jókòó báyìí kó máa wò ó ńgbà mi tó bá dé, á ní ó yá, ẹ máa ṣe. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ wà mí náà, á ṣe gbogbo ẹ̀. Má dẹ̀ ṣe, tó bá máa dé, tó bá máa fi sí, tó bá máa fi tiẹ̀ sí, díẹ̀ ló máa fi yàtọ̀. So ó wá jẹ́ kúrú ẹ̀ máa ń pẹ́ tóun wà nílé, òun ò sí ní rehearsal is going on, ọkọ̀ òun balẹ̀. And aláwọn èèyàn, Àdìsá Babalẹ́gbà, àwọn èèyàn èyí tó sọ̀rọ̀ bí Yíbò wà nù, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Group wa pé gọ́ngbà tá a wà. Ah, ká tó lè rí comedian group tó lè rọ group kò tẹ̀ sí mí ì lérò nínú àwọn set wa o. Ọlọ́run rí lè gbà fún wa gan.
Ah, alihamdulilayi. My daddy, ẹ mú mi kẹ́ flex, kẹ́ enjoy ara yín. Tá bá wá ní ká wá wo bí wọ́n ṣe ń ṣe fíìmù nígbà yẹn lọ́hùn àti tìsínyìí, èwo ló fẹ́ẹ́ ní ìṣòro nú jù?
Ṣé rí fíìmù gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ń ṣe àárò fúnra wa ni. Àárò means that pé màá ràn ẹ́ lọ́wọ́, tó bá kàsìkò tèmi, ìwọ náà ràn mí lọ́wọ́. Kò sẹ́ni tó lè san iye owó tó yẹ ká gbà lọ́wọ́ ara wa fúnra wa, torí iṣẹ́ wa intellectual properties ni téèyàn ò lè sanwó ẹ̀ tán fún yàn. So for that, èmi á wò pé lágbájá báyìí fẹ́ ṣiṣẹ́ níjọba ẹ̀, ó dẹ̀ pè mí, tó àyẹ̀ kí n gba 100,000, jẹ́ ká bú bẹ́ẹ̀, mo lè ní kó mú 10,000 wá, tó ló ń bọ̀ á kan èmi náà, tèmi náà ń bọ̀ á lò. Òun lè máa lò mí púpọ̀ kémi lò púpọ̀, wọ́n dẹ̀ lè lò èmi púpọ̀ kóun dọ́dọ̀ mi kì í máa lò púpọ̀ ju bí a sìn méjì àbí mẹ́ta. Ó ṣáà ti wà ń bẹ̀, ojú láyé ń jẹ, ojú táyé rí láyé ń pè. So tí wọ́n bá rí ẹ ń sìn, ó ń bẹ là ń pè ẹ́, tó o bá sí wọn á pẹ́ lómi ẹni tí wọ́n bá ń rí náà máa máa pariwo ẹ̀. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ jẹ́ ká tún wá mẹ́nu bà, ká tún lọ sí kọ́nà yìí nígbà tẹ̀sẹ̀ ń bẹ̀rẹ̀ tàbí nígbà tí ẹ ti Tẹ̀sẹ̀ ń bẹ̀rẹ̀ eré sinimá àbí tíátà yìí.
Táyà ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ìwú mi. Mo ń gbádùn àwọn fẹ́ mú.
Ǹjẹ́ tí ẹ rántí biggest sacrifice tẹ́ ti ever make lẹ́nu iṣẹ́ yìí?
Bíi?
Bí sacrifice, ẹlòmíràn sọ wípé ah, ṣe làwọn máa tẹ̀lé troupe lọ, àwọn máa gbàgbé ilé, àwọn
Mi ò gbàgbé lérí, ṣùgbọ́n n tí n lè pè ní n tó dùn mí jù, torí ọmọ mi kan ṣaláìsí ńgbà yẹn. Mo wà ní location náà ni. N tó dẹ̀ fi jẹ́ ó ṣaláìsí, mi ì lè sọ pé nǹkan báyìí pàtó, torí kò sick tẹ́lẹ̀ kí mi tó kúrò nílé.
Ọmọ ọdún mélòó sà?
Nígbà yẹn ó wà bí 7 years, kò ì dàgbà púpọ̀, bí 7 or 6 plus, kò dàgbà púpọ̀. Mo ṣáà rí pé jọ́ yẹn ọmọ méjì ní ìbá lose. Nígbà tí ó tó stage kan tán pè mí tí mò ń dùbọ̀ nílé, ìgbà yẹn mò ń lo Peugeot, kí ẹ bá lè mọ̀ pé ó ti pẹ́. Mò ń lo Peugeot èyí tí Ọbásanjọ́ kó jáde fún àwọn army ìgbà yẹn, 406 àbí kíní kan ni mò ń lò nígbà yẹn. Peugeot yẹn ni first car mi. Mo ṣe wá ń lo Peugeot yẹn, mò ń bọ̀ láti Ìkòròdú location, Ìkòròdú inú igbó kan Ìkòròdú ṣá la lọ lò. A dẹ̀ pẹ́ gan bẹ̀. Mo ṣe wá ń dùbọ̀, ọlọ́mọ yẹn sick, mo délé báyìí. Ìjọ yẹn gan mọ́tò tún gbá mọ́tò mi gan. Torí mo fẹ́ rush ọmọ yẹn lọ sí hospital. Bá ṣe máa dé inú hospital tó yìn gbọ́ ọmọ yẹn kalẹ̀ ìjọ yẹn, mi ì rí bí èèyàn ṣe ń kú rí. Orí ọwọ́ wa tá à ń handle ẹ̀ fún wọn báyìí. Doctor yẹn ní òkú la gbé wá. Ibi tá a ti ń gbóhùn lẹ̀, mo ní baby kan lọ́wọ́ náà tí ìyàwó mi ń tọ́ lọ́wọ́. The same àìsàn tó ṣe ìyẹn náà kàn bẹ̀rẹ̀ sí ní bí bẹ́ẹ̀ ni. Ah! Hospital yẹn náà ti já.
Lójú ẹsẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ní torí ìyẹn náà tẹ̀lé mi dé hospital yẹn. Wọ́n gba ọmọ lẹ́yìn ìyàwó mi yẹn báyìí, wọ́n ti jáde nítorí wọn wá tètè wá rójú vein. Wọ́n fa orí ẹ̀ báyìí. Wọ́n fa orí ẹ̀. Mi mọ̀ pé wọ́n ti abẹ́rẹ́ bọ̀yàn ní ọpọlọ tó máa máa fomi síyàn lára. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí. Mi tí wàá rántí ọmọ tó ti lọ mọ́. Èyí tó ó wà lójú kíní mi, ẹ ṣáà bá mi tọ́jú eléyìí. So kò sí ẹni tó máa ṣe nǹkan kan tí ò ní rí àwọn nǹkan kan láti fi sọ̀tàn lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ṣé ọmọ yín yẹn, baby yẹn, ọmọ ọdún mélòó ló nísìn?
Tí bí yẹn safe. Iṣẹ́ yẹn tí mo ń sọ yẹn, ó ń serve lọ́wọ́ báyìí.
Ah, alhamdulilayi, abẹ́rẹ́ Ọlọ́run.
Ó ń serve lọ́wọ́ báyìí.
Ah, èwo nínú àwọn ọmọ wọn, ẹ má bínú pa sáré tún mẹ́nu bà.
Ẹ tún ti yàwọ́ mi yẹn. Ẹ̀yin gan ló yẹ ká máa pè ń tójú bọlé. Ẹ kàn ń tójú bọ gbogbo kọ́nà kọ́nà nù léèyàn.
Àwọn èèyàn mi fẹ́ gbọ́ gist.
Ẹ fẹ́ gbọ́ gist jàre.
Ẹ pẹ̀lẹ́.
Èwo nínú àwọn ọmọ yìí wo ni wọ́n wá ń tọ ìlànà tẹ́yìn náà tọ̀ yìí, sà?
Sídìí tíátà wa yìí?
Bẹ́ẹ̀ ni, sà.
Kò tí ì sọ ọmọ mi tó ṣe bẹ́ẹ̀. Ní kékeré wọn bá mi ṣe o. Gbogbo ìgbà tí mo ní wọ́n ya first film yẹn, níbi tí n ti fẹ́ lọ ọmọ kékeré, ọmọ mi mo lò ó. Àmì ìlè lọ yá ọmọ mi, ìlè lọ rent ọmọ. Nígbà tó Ọlọ́run sọ ọmọ fún mi, àwọn ọmọ mi mo lò mọ́ ẹ̀ bẹ́ẹ̀. Kò tí ì ṣe ètò yìí tí ì ṣe. Ṣùgbọ́n èyí tí mò ń sọ fún yín pé ọmọ yẹn tí Ọlọ́run yọ yẹn, ó ní mo ń rápẹrẹ lára ẹ̀ kó òun ṣe, ṣùgbọ́n kò fi sojú. Tó bá sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn máa ń rẹ́rìn-ín pé ó ti jọba bẹ́ẹ̀ jù. Kí ni kan wọ́n máa ń sọ́kàn èmi gan lójú, máa ń pẹ́ kí ló fi jọ mí? Wọ́n ní, ah, ẹ̀ mọ́ ọmọ yín tẹ́ bá ti yín ló máa ń ṣe kíní o, ó fọ́ ní débi pé Ọlọ́run ni ajẹ́pá jẹ̀bi nìyẹn ní lára nìyẹn. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín o, àmín, àmín. My daddy, ẹ tún bá mi.
Bí ètí ẹ̀ jẹ́ tán, mò ń gbé yòókù lọ́lé ní àìjẹ́ àjẹkù orò eléyìí, èmi á gbé jíjẹ lẹ́bọ̀ ilé, máa parí ẹbọ yìí.
Tá bá ní ká wò sẹ́yìn díẹ̀ sí i, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Mò ń bọ̀.
Ẹ sọ wípé ìgbà míì tẹ́ bá ń lọ sí ìgbà tí ìpèníjà mọ́tò yín ṣẹlẹ̀, tí wọ́n fi gba mọ́tò yín lọ, tí ẹ fi ní ẹ lè wà nínú mọ́tò ẹlòmíì lè gba yín látẹ̀yìn kọ́ láwọn.
Mélòó mélòó ọ̀rọ̀ burúkú mi mélòó ló fẹ́ sọ?
Ìjẹ́ tẹ̀ tún lè
Kò ṣe kà á. Ṣe mọ̀ pé Ọlọ́run kò ṣe wá dáadáa.
Àmín.
Ọlọ́run kò ṣe wá dáadáa. Ẹlòmíì á máa sọ̀rọ̀ báyìí, kò bí ó máa ń wà ká, bí ó máa ń wà kárí rèwe ni ẹni tó ń bá wí dẹ̀ ń wò wọ́n báyìí, wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀ tí wọ́n ò rí bí wọ́n rí ẹ briefly, ah, lágbájá ló ń lọ yẹn, ah, àwọn ilé ìṣeré dànù láyé wọn láì tí kú wàá gbọ́, àwọn ilé ìṣeré dànù láyé wọn láyé ta ni ṣé mo wá dòkú Ọlọ́run máma kejì ẹ̀ ti kú, ṣùgbọ́n ilé, ah, wọ́n try, bàbá yìí dẹ̀ jẹ̀yà. Wọ́n máa níyàn ń jẹ̀yà, wọ́n á ní ìyá ọlọ́run máa ṣe ẹran ìyá níyà o, àfi kọ́ Ọlọ́run yà sàn jẹ́ fún mi náà o, kọ́ jẹ́ kí Ọlọ́run san jọ́ o, Ọlọ́run ó dẹ̀ san.
Ǹjẹ́ àti ẹ̀rí èwo ní àwọn experiences o, báwo lọ ṣe mọ̀ pé ẹ tiẹ̀ jẹ̀yà, àbí kí ló dé tó sọ pé àwọn experiences?
Ah, ẹ bá ń wo ẹ Ẹ wo Ẹ̀rín Kékeré, mi lérò pé ẹ wò ó rí.
Àmọ́, ah.
Tẹ bá wò ó rí, ẹ mọ̀ pé mo jẹ ìyà náà ṣàwọn sinimá yẹn gbà yẹn. Ìyà tí wọ́n ń jẹ kì í ṣe acting, eré real, lílù gidi ni.
Lílù gidi.
Lílù gidi tààràtàrà ni tó máa fi tó ń pè ní acting. Ó gbọ́dọ̀ fara ṣe ni kán wà real, káwọn èèyàn lè gbà pé lóòótọ́ ni kìíní yẹn ń ṣẹlẹ̀. Bàbá Sùwé ò máa mú ẹni tó bá mọ̀ dáadáa, ẹ bẹ̀ lọ́wọ́ àwọn actors.
Ọwọ́ wọn yẹn.
Á lu ẹ̀ direct ni o. Ok, sample kan ṣẹlẹ̀ yíyà kan, mo forúkọ bo ọ̀gá mi kan, Yínká Quadri, mo forúkọ bo láṣìírí.
Ẹ ti sọ orúkọ wọn rẹ ní.
Bàbá Sùwé àti ẹ̀ ní clash, wọ́n ń jà.
Ṣé lójú ayé àbínú fíìmù?
Wọ́n ń jà real nígbà yẹn, wọ́n bára wọn táwọn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. So wọ́n wá ń jàjà yẹn. Èmi wá rí i pé, ah, tí n bá support Bàbá Sùwé, ta ni kí n lọ? Ṣé ará àta ni kí n lọ support? N bá support Bàbá Sùwé, èmi náà bá ń bá Yínká Quadri jà. Ó di tó bá kọjá ńgbà mi, máa kàn wò ó, máa ń kí ló ń ṣe? Tó àjọ wà lẹ́kọ̀ọ́ ni, gbogbo wa ọmọ Èkó ni wá. Ẹ̀gbọ́n ló jẹ́ fún mi ládùúgbò wọn. Gbogbo wọn àjọ ṣe kékeré lẹ́kọ̀ọ́ ni, àdàgbà sẹ́kọ̀ọ́ ni, I understand, bẹ̀tẹ̀ ẹ̀gbọ́n ni wọ́n fún wa. Mo bá bẹ̀rẹ̀ sí ní support Bàbá Sùwé. Bàbá Sùwé wá ní iṣẹ́, wọ́n dẹ̀ máa ń gba àwọn èèyàn tó máa bá wọn pè yàn, PM ló máa pe actor, ló máa pe. Wọ́n bá lọ pé wọ́n bá fẹ́ ṣe fíìmù yẹn, à ń pe fíìmù yẹn ní Eku Méjì. A dẹ̀ máa lọ ya fíìmù yẹn ní Mẹ́ran. Gbẹ̀yìn Mẹ́ran dàbí ìlú òkè ni Mẹ́ran oníjà yẹn bí ojú ìlà báyìí ní tíyàtà ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
That Eku Méjì, èmi wá ní role kan pẹ̀lú Yínká tó yẹ kó ti bá mi jà, tó yẹ kó ti lù mí. Ṣé dẹ̀ mọ́ pọ̀ pẹ̀bẹ́ ọlọ́wọ́ kan ni, ẹlẹ́sẹ̀ kan ni. Èmi àti Yínká ò dẹ̀ ń sọ̀rọ̀ lójú ayé.
Bó lẹ tí a sì sí.
Ṣe rí nígbà tá a gbé orí set tó wá débi lílù yẹn, ẹ̀rẹ̀ ọkọ mi lọ́wọ́ kan, èmi dẹ̀ ni mo ti kọ́kọ́ bu. Ṣe rí títí àwọn tó máa dá mi lóhùn pẹ̀lú 40 ni ó ní gbólà ló kì mí mọ́lẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní lù mí gidi gan, rí lílù. Ó ní gbà mo ní cut, cut, ibi ìyá ó lù mí gangan ní àṣeré mọ́ eléyìí tí kò lérè tíátà. Mo bá sọ di wèrè lọ́wọ́, wọ́n bá cut. Kí ló dé ọ̀pọ̀? Kí ni òde lẹ́ni tó gbá mi lẹ́sẹ̀ kiri tó lù mí? Òun náà bá kú sẹ́ni, ó ní láyé òní dá sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni mọ́. Ìjẹ́ mo ní àwọn ọmọ fi yà jẹ mí ni o tó kó mo support bàbá. So ibẹ̀ ni mo ti já pé láyé ìwọ náà tó wà ẹni tí mo support gan ṣe ló ń fi mi ṣe yẹ̀yẹ́. Mo ní ó ṣe èèyàn rẹ̀ ìwọ dáadáa, ìwọ kọ́ mo support ó ní kí ló kàn mí bẹ́ẹ̀. Wọ́n wá fún mi sáàárín. So mo wá ń pé àgbà mo ti mọ̀ wọn ara mi pé ẹ bá àbúrò ẹ fẹ́ kó kí ló kàn mí pẹ̀lú yín, ẹ máa ṣe tira yín, èmi náà láwọn tèmi tí mò ń bá ṣe. So bóyá jẹ́ nìyẹn.
Ah, ẹ ṣe, my daddy, mo enjoy give and take vibes.
Wọ́n gbádùn, ó kọjá bẹ́ẹ̀, ọmọ tó dùn.
Ẹ bá mi tún take away another song jàre. Ǹjẹ́ àti ẹ̀ tún lè rántí ẹ Ẹ jẹ́ ọ ní kí n jẹ́ kẹ́ swallow kí n tó máa rojọ́.
Máa sọ, máa sọ.
Ẹ̀yin tèmi, I hope you guys are enjoying the show. Bàbá Ọ̀pẹ̀bẹ̀ in the building o. Ẹ̀yin tẹ̀ wọ́n pé, ah, ṣé kò ń ṣe pé Bàbá Ọ̀pẹ̀bẹ̀ ti retire? Wọ́n ò retire o.
Ló ń jẹ́ bẹ́ẹ̀ ní ń jẹ́ retire. Ẹ pè mí ságbó kẹ wá ríran wò.
Àbí kán wá wo show.
Ẹ máa bọ̀, ẹ dán wò, àwọn náà mọ ọmọ ń tọ́ ní.
Ní pé rere ni Bàbá Ọ̀pẹ̀bẹ̀. Yummy King, my daddy, ló tún wá fẹ́ mú mi kí n béèrè wípé, what is the funniest encounter tẹ ní pẹ̀lú fan? Yàtọ̀ sí eléyìí tẹ́ ẹ sọ nísìnyí o, funniest or bizarre encounter tẹ ní pẹ̀lú fan yìí kan.
Ah, mélòó la fẹ́ sọ tí a ti sọ kọjá ìfọ́ní encounter náà ni.
Bẹ́ẹ̀ni.
Encounter mélòó la fẹ́ sọ? Encounter níbi mi, èmi àtọ̀rẹ́ mi kan, Ọlọ́run kó bá ń fọ̀run kẹ́hùn náà.
Àmín.
Nígbà yẹn mo lù ẹ̀ lélẹ̀. A fẹ́ lọ sí Kọ̀tún Ìgbè, a dẹ̀ lówó lọ́wọ́. So èmi dẹ̀ rèé, mi tí lórúkọ ń gbà yẹn. Tí wọ́n pé mo lórúkọ ló ṣe ṣe kí kọ̀ǹdọ́tọ̀ kan yẹn kó wò ṣe fún mi láàánú. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi yẹn fẹ́ràn mi débi ojú ọ̀rẹ́ ni o. Èmi ni mo wá mú wá sí di tíátà. Wọ́n ń pọ̀ ọ̀rẹ́ mi yẹn ní Ṣẹ́gun, kọ́lọ́un bá ń fọ̀run kẹ́hùn náà. Ẹ̀gbọ́n ẹ̀ la fẹ́ lọ wò. Àwa fẹ́ lọ sí kóòtù láti Mushin. Èmi àti kọ̀ǹdọ́tọ̀, èmi ní kò ń gba wájú, kémi gba ẹ̀yìn.
Ìyẹn ní mólú ẹ̀.
Nínú mọ́ọ̀lù ẹ̀yìn. Bá ṣe wọnú mọ́tò nìyẹn. Ẹ̀gbọ́n tí kọ̀ǹdọ́tọ̀ bá ń gbowó bọ̀ láti wájú, tí wájú á sọ pé lọ sẹ́yìn, Lọ gba owó.
ẹ̀yìn, bẹ́ẹ̀ ni.
Àti kọ́kọ́ dà láàmú lẹ́ẹ̀kínní. Ó wá sẹ́yìn, tẹ̀yìn ní kó tún padà lọ sí wájú. Meanwhile, wọ́n ṣe ń wọlé làwọn míì ń wọlé, ló ń sún, ló ń sún. Ọ̀rẹ́ mi ti wá sún dé àárín, èmi náà ti wà ní tòsí ẹ̀. Ọ̀nà tó ní àwọn boys kan ò sanwó, àwọn boys yẹn bẹ́ẹ̀ là ń dọ́jọ́ ojú, àwọn boys yẹn ò sanwó, bẹ́ẹ̀ náà ara para nínú mú lẹ́kọ̀ọ́. Ìkànnì kan èyí tó wà lẹ́yìn kan fa ẹ gbàdí ìgbàdí ni o, torí pé mi mọ̀ rẹ̀, ó kàn gbá mi ń di báyìí. Ẹ̀yin náà ń pè látẹ̀kọ́ náà lóye tẹ́ n bá dìde sókè, bá ní o fún lówó ń wájú ni. Ìyẹn bá ní kó máa bọ̀, kó máa bọ̀. Ó tún lọ bẹ̀. Nígbà tó ní padà, àbá bẹ̀rẹ̀ ìjà inú mọ́tò, tiwájú gbégbájú fún tiwájú, ìjà bá bẹ̀rẹ̀, wá di bọ́ọ̀sì ìyẹn dẹ̀ kẹ́sẹ̀ díẹ̀. Gbà gbà gbà, tó bá yí báyìí, ó ti gé kọ̀ǹdọ́tọ̀ lẹ́nu.
Ẹ́?
Ah, ẹ̀ṣẹ̀ ṣe wọn pa àwọn méjì ni wọ́n bá kú wá ya bo ọ̀rẹ́ mi náà dẹ̀ lè máa wòran. Bá ṣe bẹ̀rẹ̀, mí ì dẹ̀ tí ì lórúkọ nítorí dáadáa. Tá a bá bẹ̀rẹ̀ wèrè ní onímọ̀lú ẹ̀yẹn, ó bá kúkú wá park, ó bá lè jẹ́ aṣọ́ dìjà gbòòrò. Wọ́n bá kí àwa méjì mọ́lẹ̀ ibi tá a ti ń fà, àwọn èèyàn tí ó mọ̀ wá ní lọ́sọ̀wọ́ mọ́tò wa gbé pé ẹ bá tilé ẹ lówó lọ́wọ́, èyí tẹ́ fi ń jìyà kí ẹ bàbá yẹn ó ṣe àwọn méjì léṣe o. Ṣùgbọ́n ìlú tó ń lù wá gbà tí èrò wa pọ̀ lé wa lórí pé ẹ ní lọ́sẹ̀ ẹ lówó ẹ tún wá ń jàjà. Mélòó la fẹ́ sọ ní Adépèlé?
Àfi ká fi ẹnu adákẹ́.
So ojú rí tó, ojú rí tó, ojú rí, adúpẹ́ fọlọ́run.
Ẹ kú àgbà, my daddy. Ẹhẹ́n, my daddy, tá a bá wá ní ká wò ó, amẹ́nubà.
Tàbá ní ká wò, jẹ́ n ráyè kí mi náà gbádùn. Ibi ọ ní kí n gbádùn ara.
Ẹ gbádùn ara yín.
Jẹ́ n gbádùn.
Ẹ jayé lọ.
Jẹ́ n jẹ kẹ̀kẹ́ sùn.
Ó yẹ jẹ́.
Ọmọ bẹ̀rẹ̀ sí o tẹ̀gàn ni ẹ̀. Ah, aláì o.
Oh my God.
Wọ́n bá mú ẹ lọ fún president pé kò tí lálejò, wàláì wàá gba award.
Ah, President Tinubu.
Anyhow.
I see you.
Wọ́n bá mú ẹ dé Àbújá, wàá gba award.
Ah.
Níbi kò sí kẹ̀kẹ́.
Oh my God.
Báyìí pé kẹ̀kẹ́ soup yìí náà fún mi mọ̀ bí ọmọ ẹ̀fọ́ rò ó, ṣùgbọ́n pepper soup yìí A1 ni màá fún ẹ.
Ẹ ṣé sà, my daddy.
Decision.
Ẹ ṣé. Tá a bá tí wá ní ká tiẹ̀ tí wá wò ó sí i, amẹ́nubà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Èwo náà àwọn
Kí ló fà? Kí ni ìdí? Ẹ sọ pé kákọ́sì àbí nǹkan kan, ẹ dárúkọ ọ̀rọ̀ kan kákọ́sì ńgbà yẹn lọ. Kí ni ìdí tó ṣe jẹ́ wípé àwọn
Ó látàdé.
Ah. My daddy.
Ah.
Ah.
Kò sí sọnù, kò sí sọ̀dàrú.
Ah, ẹ.
Ó kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀ ṣe náà.
Ló wà lọ́wọ́ mi. Mi ìdúlẹ̀. Mo ń gbádùn ẹ̀, mo máa ràn mí lọ́wọ́.
Kí ló Ah, it's okay.
Àtẹ́lẹwọ́ ẹni tán ní jẹ.
Kí ló fà á tó ṣe jẹ́ wípé
Ń gbádùn ẹ̀.
Àwọn ọmọdé òní náà, àwọn ọmọdé, àwọn young filmmakers, wọn kì í fẹ́ máa sábà lo àwọn àgbàlagbà sí ẹnu fíìmù wọn? Kí ni ìdí àti pé kí ni ó lè kó wa yọ kúrò nínú?
Àwọn náà ní kẹ́ bá wa bẹ̀ o. Nígbà kan, ọmọ wa Kúnlé Afod ó pariwo, ẹ máa la àwọn bàbá yìí. Púpọ̀ náà àwọn bàbá yìí tán bá ṣiṣẹ́ mọ́, èmi máa ní hypertension, èmi máa ní ròònù, ìfúnpá tí ẹlòmíì lè ga mọ́nú nígbà tó dàbí pé wọ́n pa á tì. Ọlọ́run nípa wá tì.
Àmín.
Ẹlòmíì tó bá wà nílé tó dẹ̀ rí ní táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe ń ta, Tóun ò dẹ̀ jáde inú ilé yẹn, kò sí tí ò ní bá ń bẹ̀. Ibẹ̀ lérè kérò tí ń bá yàn. Ṣùgbọ́n tó o bá jáde tó ń ṣiṣẹ́ wọn lọ́wọ́, tó bá dilẹ̀, èṣù yìí pè ránṣẹ́ wéyìí. Tó bá dilẹ̀ báyìí, èṣù á kàn ya ni pé wọ́n á máa lọ lò yìí. Ṣùgbọ́n ọ̀ tó busy, níbo ló ti fẹ́ ronú ranù? Kò sí ranù lọ́rọ̀ tèmi. Èmi náà ò dúró sójú kan, èmi náà ń du kiri pé kọ́lọ̀ jẹ́ ó dáa.
Àwọn iṣẹ́ wo lẹ wá ń dù kiri kó tó tiẹ̀ dín pé bá tẹ̀ rí iṣẹ́?
Mo ń ṣe MC ní ìdúró sójú kan, irú ká panilẹ́rìn, ká lọ sóde, ká ṣe gbogbo yẹn náà láti fi ń yíra wa. Tí láti bá ti di weekend, ọjọ́ Saturday Saturday báyìí, àwọn àgbẹ̀ Saturday Saturday ká máa ríra o. Àjọ ń kọ́ra wa lọ́wọ́ nù. Mr Latin sì yùn á pè mí, ìrìn àjò owó láàlẹ́ rìn ìlú òyìnbó nìkan lèmi àti òtí ìjọ lọ, ṣùgbọ́n throughout to Federation Nàìjíríà yìí.
Ẹ ti jọ dé.
Àgbà bí ìgbín bá fà nkàrà wọn àtẹ̀lé ló fi wá ń ṣe. Ó try o, Ọlọ́run bá mi gbóhùn náà sókè jù báyìí lọ.
Àmín, àmín, àmín.
Ń bọ̀. Ó jẹ́
Ṣé làwọn èèyàn máa ń sọ wípé àwọn tó máa ń ṣe adẹ́rìn-pòṣónú wípé wọn kì í lè play other role?
ó jẹ́ ń gbà. Kò sí ní tó jọ. Ẹni tó bá wo àwọn iṣẹ́ tá a ṣe díẹ̀ nínú àwọn ìtàn pè wá sí mi, stock ara mi ìbígbà kan lọ̀pọ̀ ẹ̀bẹ̀ ń lo ọwọ́ kan, ẹsẹ̀ kan, ń play normal role. Kò síbi tẹ́ fi wá sí. Mo ti ṣe ọlọ́pàá rí nídìí iṣẹ́, mo ti ṣe gateman àìmọye, mo ti ṣe olórí ẹbí àìmọye. Kódà ọlọ́fọ̀ òde tẹ́ bá ní ká pa á, kò pé mi ì mọ̀ rárá rárá.
Ó yẹ perform, ẹ máa ní kẹ́ perform ọlọ́fọ̀dé fún mi, ṣiṣẹ́ lè perform.
Wọ́n ní bí gúnugún balẹ̀, a máa jojú, bákàlàmọ̀gbó balẹ̀, a máa jẹ̀dẹ̀nà, bí kíndìnrín bá balẹ̀, fún akọni ní máa ń jẹ lódìfá fọ́ọ̀rùn mi làjọ tó ń lọ sóde ìrànjẹ́. Wọ́n ní bàbá kí ni ń jẹ́ ẹ̀hún bíi kíní àná yìí, ó wà lára bàjẹ́bàjẹ́. Kò síbi tá a gbé wa gbà ń diṣẹ́ ó kàn lè jáktọ̀ kó dúró sójú kan. Can't stock yourself láì ṣe pé wọ́n gbé ẹrí léèrè síbì kan. Ọlọ́run ò ní jẹ́. Ó bá ti jẹ́ òṣèré, gbogbo part pátápátá ló yẹ kó aspect iṣẹ́ yẹn ló yẹ kó lè touch. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Tá bá ní kẹ́ wá rántí ní kẹ́ mẹ́nu bà orúkọ kan tàbí méjì lára àwọn tó ràn yín lọ́wọ́ nínú iṣẹ́ yìí, tó sọ yín di nǹkan tẹ́ ẹ dà yìí, orúkọ wo lẹ máa dà?
Àìmọye àwọn tó wà ń ta tán ràn lọ́wọ́. Ṣé Godwin Ìwátàn ni kí n sọ ni? Àìmọye èèyàn àbó ní ni kí n sọ ni? Èrò pọ̀ ń ta tẹ́ pé wọ́n ń gbé wa lọ́wọ́, tó ń gbé wa sókè dáadáa.
Tẹ́jọ́ ń ṣiṣẹ́ ìgangan.
Táwọn ti ṣiṣẹ́ yìí láì.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí, mo sọ̀rọ̀ kan, ọmọ kan lẹ́ẹ̀kan tọ́lọ́hún dẹ̀ ní jó bàjẹ́ fún. Mo sọ̀rọ̀ Kúnlé Afod, mo sọ̀rọ̀ Mr Latin, mo sọ̀rọ̀ Dóyin. London nìyẹn wà, ṣùgbọ́n yẹn tún dí kákọ́s gan. N bá débi, n bá ṣí platform ẹ̀, wọ́n pè ní Great Thespians. Àwọn òṣèré tá a dàgbà lakúnnú bẹ̀ throughout everywhere ní ìlú òyìnbó ní Amẹ́ríkà ní gbogbo alájọ wà ń bẹ̀. À ń bára wa ṣeré, eré làwọn bára wa ṣe lórí ẹ̀. Mò ń wò lẹ́ẹ̀kan kẹ́yìn tó ní kẹ́yìn tó sọ pé bàbá òde o, ọ̀dẹ̀ mọ́ pé bàbá yín ti wà lórí bàbá yín dẹ̀ ti jókòó tipẹ́ síbi tẹ́yìn ọmọdé yìí ń ṣiṣẹ́ ìyẹn mo ti ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́.
Bàbá dẹ̀ ti
Ìyẹn ń ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ nìyẹn ń ṣiṣẹ́ lálẹ́ o. Àárọ̀ nìyẹn ń kó mọ́ṣẹ́, tó bá dalẹ̀ yẹn ń falẹ̀ sinmi. Ẹ̀ ní dààmú lọ́jọ́ alẹ́ o.
Àmín o.
Bó ṣe jẹ́ nìyẹn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èrò pọ̀, èrò pọ̀.
Ǹjẹ́ tẹ́ lè rántí ìṣẹ̀lẹ̀ ìdùnnú tó ṣẹlẹ̀ sí yín, tẹ́ wò pé látìgbà tẹ́ ti ń ṣiṣẹ́ yìí, ah, kíní yìí ṣé pé ó lè padà ṣẹlẹ̀ sí yín ní rere? Ǹjẹ́ tẹ́ lè rántí?
Ìṣẹ̀lẹ̀ ìdùnnú pọ̀ tó ṣẹlẹ̀ sí mi. Sọ̀gbọ̀n kan pé nígbà tí wọ́n kọ́ ṣó eré wa, ó ní ìdùnnú kọ́kọ́ dé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìdùnnú tí n tún máa rí rẹ̀ nígbà tèmi náà gbé iṣẹ́ yìí travel out.
Travel out of the country.
Out of the country. Mo ti lọ sí France, Paris. Mo lọ sí àwọn ìlú Schengen state yẹn dáadáa. Èmi àti bàbá Sùwé náà lájọ travel gbà yẹn o, àjọ lọ dáadáa. Ìparí yẹn náà ló fẹ́ lọ ṣèkómọ fún yàn kó yẹ ká jọ lọ lẹ́lẹ́kejì lọ́nà mú pé ọ̀tẹ́ ẹ̀ gbé drug, ẹni tí ò lẹ́mìí àti ìgbé. Bàbá Sùwé ò lè fẹ́ nu ẹ̀ ṣeré. Ṣífù wẹ̀wẹ̀ ni oúnjẹ bótó irú èyí tẹ́gbẹ́ jíjẹ lẹ́bọ̀ tẹ́gbẹ́ lẹ̀ àjíjẹ tán. Èèyàn bí ajírí ibi tẹ́ ló ń jẹjẹ kújẹ yẹn ni.
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Ẹbẹ ló parí ẹgbẹ́ fẹ́ rọ o.
Parí ẹ̀.
Ó parí ẹni tó lè jẹ sàsùn odindi àparí abọ́ oúnjẹ kan, èèyàn kan yìí, oúnjẹ gbogbo family. Bàbá Sùwé náà lè jẹ oúnjẹ nonsense bí wẹ́wẹ́. Irú gbogbo dòdò orí ẹ̀yìn ló ti kọ́kọ́ ṣàjẹ́. Á wá bísí pẹ̀lú ẹja bó ti ń fọwọ́ la báyìí, ẹ̀bí mi náà ń fọwọ́ lá tèmi ló máa yan ẹ má fi kó òun wà tí nǹkan dùn. Tó bá dùn yàn ń dìṣẹ́ jo ni. Bí jò bá dùn nìyẹn máa kàn ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n tí tó bá dùn, tó bá mú mùkẹ́ o tún ra mọ́, ó lọ gbogbo ọ̀nà ló máa gbẹ. Kò síbi tó gbà tí ò gbà ẹ̀. Tó bá jójó Wàsíù tó wọra àbí Ṣẹ̀fíù tó le àbí Alábí ọmọ mi ó gọ̀.
Òyìn àwọn àṣàbí sẹ́nu.
Èmi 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 ah èmi lálẹ́.
Ṣètò fẹ́ máa jẹ́ kí
Èmi náà ń kí yẹn.
Lálálálá, Alábí ọmọ, ah, alájà ọlọ́ba fòrò kẹ ẹbí wọn gidi. Àwọn èèyàn wọn ń kọrin, àbí màlá ló fẹ́ sọ ni? Ah, wọ́n ti bá bẹ̀rẹ̀ ọjọ́ màlá, ibi yóò ní gbà mẹ́tọ́, wọ́n da studio ìròyìn. Má jẹ́ ń da studio.
Ẹ mú da studio rẹ.
Má jẹ́ ń da studio. Ẹ ṣe, mo busy náà, jẹ́ kí èmi náà gbádùn ayé mi.
Ó yẹ, ẹ tún bá mi, ẹ bá mi enjoy ara yìí, ẹ bá mi enjoy.
Ah, ah, ńgbà tó rago kọ́lọ́bọ̀ kan àbọ̀ tó ní òun làálàá mu. Ah, ah, jọ, ṣé o fẹ́ lò ń pa ni? Níwọ̀nba ètò òṣòwò tí ẹ jẹ oúnjẹ tó gbé mi tí ì jẹ́ dájì.
Ẹ máa mú ní kẹ tú.
Kí ni kí n tún ṣe?
Take a scoop, kẹ tú.
Kí n kẹ̀kẹ́ sùn?
Kẹ ẹ Kẹ lè bá mi tún rojọ́ dáadáa.
Kí n kẹ̀kẹ́. Ah, ọ̀rọ̀ ẹ yé mi. So mọ̀mọ́ mọ̀mọ́ gbélé síbi kí ó jẹ́ bí wáìnì Ó ń bribe mi ni.
Bribery and corruption. Bẹ́ẹ̀ni sà, ṣe get ẹ̀ nísìn.
So ohun tó lọ fún mi látẹ̀kọ́ nìyẹn.
Ẹ ṣe get ẹ̀ nísìn.
Àtẹnujẹ ọlọ́mọdé ó pa mí, àtẹnujẹ ló pa súlé ìgbìrà. Ah, ah, èmi náà wọ́n kẹ́ ẹ pé kí n mo ṣe fún ẹ tó fi ṣe odindi ẹbọ tó tó ilẹ̀ fún mi.
Bá a ṣe máa ń gbé fáwọn èèyàn wa nìyẹn.
Bẹ́ẹ̀ máa ń fún wọn ní nǹkan jẹ ni.
Bẹ́ẹ̀ni sà.
Àfúnjẹ ojú oorun, àfọ̀njẹ àbáfúnjẹ ayé. Ṣé ta ayé lélẹ́yìn?
My daddy.
My daughter, my daughter tó fún mi.
Wá fún yín láǹfààní láti padà sẹ́yìn díẹ̀ sí i láti lọ ṣàtúnṣe àwọn nǹkan kan, tàbí sí àkókò kan tẹ́ pé inú yín dùn jù, tàbí sí àkókò kan tẹ́ make àwọn decisions kan tẹ́ ẹ like, àbí tó bá ṣàfihàn láǹfààní láti padà sẹ́yìn díẹ̀ sí i nínú career yín, ibo lẹ máa padà sí?
Yes.
Kí nìdí? Kí lẹ tún máa lọ tún ṣe ń bẹ̀?
Tí n bá tan ẹ wá, kí n tún táyé wá, iṣẹ́ yìí mo yàn máa yàn láàyò. Torí iṣẹ́ yìí, ó dàbí ẹni tó ní gold. Gold ló ní o, ṣùgbọ́n kò tí ì di gold tán. Ó wá wá bóyá fẹ́ ṣe é tó máa di gold tí gbogbo ayé máa máa rí, tó máa máa shine lọ́rùn yẹn. Ẹ mọ̀ pé ó máa ní irinṣẹ́ ṣíṣe púpọ̀. Ó máa dọ́dọ̀ àwọn ọmọ blacksmith tó ń fọ́ kínní, àwọn tó máa lù ú wà ńbẹ̀, àwọn tó máa design ẹ̀, ó máa wọnú iná, ó máa wọnú oríṣiríṣi kó tó wá di ẹwà. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tíátà rẹ̀. Ìwọ tó o bá ṣiṣẹ́ tíátà tó ì tí ì lórúkọ, ó gbọ́dọ̀ ní faradà ńbẹ̀. Ṣùgbọ́n ọjọ́ torúkọ bá dé, gbogbo ohun tó ti fi lù ẹ́ mọ́lẹ̀, tó ti ṣe pọ̀ pọ̀ fáwọn èèyàn, tó dàbí pé ó jẹ́ bí twist tó ń lò tó ń jù lẹ̀, ìjọ yẹn ló máa kéré ẹ̀. Ìjọ kan mi kàn sí láti lọ sí location kan ni, wọ́n ń pè bẹ̀ ní Igbó Ìjàyè, láfta Ìsẹ́yìn. Fẹ́mi ló ń record lọ́wọ́, ọmọ Adelove kìnnìún, Kúnlé.
Okay, Kúnlé Afọláyan.
Kúnlé Afọláyan. Mi hàn pè mí náà láti mú sí lọ. Ọmọ ọ̀gá Bello Sodiq ló ṣe PM. Mi ìmọ̀ pọ́n ti jọ sọ ńgbà tó débẹ̀ pé Ọ̀pẹ̀bẹ́ wà ń bí o. Wọ́n yẹn pè mí síṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀. Owó tí mi expect pé n tiẹ̀ máa gbà, mo tún gbà á níbẹ̀ o. Sinimá dẹ̀ náà yà ń gbà náà, mo dẹ̀ wà nú ẹ̀. Mi ì ṣe ju sí nǹkan lọ, ṣùgbọ́n sí yẹn kò ṣe yọ dànù. So many things, many opportunities. Irú ìgbà míì, ibò míì tó o ti expect tó bá bá rẹ̀, wàá kọ́ ni ṣé mi náà ni mo débì? Kì í ṣe ìwé ni mo kà ni mo mọ̀ débẹ̀. Ìwé mélòó mo ti ẹ̀ kà? Ṣé school cert tó na ó dà wá jẹ́ ìwé ní ìsìn níbi táwọn ọmọ tó ti ní pálí rẹpẹtẹ wà. Ṣùgbọ́n ilẹ̀kùn táwọn tó ní gẹ̀tán ní kàn lẹ́ẹ̀kan náà tí ò lè ṣí pẹ̀lú orúkọ tó bá ti ṣe dáadáa pẹ̀lú orúkọ yẹn, ọ̀rọ̀ ọ̀run ló máa ṣí fún ẹ.
Lélẹ̀ tó tún wá túmọ̀ sí lára àwọn ìṣẹ̀lẹ̀ dáadáa tó ṣẹlẹ̀ sí yín lẹ́nu iṣẹ́ yìí, Òun lẹ mẹ́nubà yẹn.
lẹ́nu iṣẹ́. Gbogbo ẹ̀ náà dáadáa náà ni. Kí la bá nu abídí? Dáadáa ni. Dáadáa ló wà nu abídí.
Okay, my daddy, tá bá máa wò síwájú sẹ́yìn sí, a máa sọ wípé you brought laughter sínú ayé yìí fún àwọn Nigerians.
Àwọn èèyàn mọ rírì ẹ̀ ni. Kaná mọ rírì ẹ̀ ni. Àwa náà wà lára àwọn tí ò jẹ́ kí oògùn wọn fún yàn láti Oògùn, lílo oògùn ní gbogbo ìgbà, pé kó máa lọ ra oògùn, bóyá oògùn hypertension ni o, oògùn ẹ̀jẹ̀ ríru, nǹkan nǹkan.
Kí oògùn wọn.
Torí tá à ń ṣe fáwọn èèyàn, wọn ò mọ iye ẹ̀ púpọ̀. Gbá àwọn tó mọ̀ ọ́ mọ̀ o, àwọn tó mọ̀ ń ṣe dáadáa o.
Kí la máa wá sọ wípé this world, ayé yìí àti àwọn ènìyàn, àwọn Nigerians ti fún yín padà in return?
Mo ti gbọ́.
Ah.
Ó jẹ́ kí n ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wo ló ń sọ?
Ṣé ká ní ká bá yín bomi ìṣanwọ́ wá?
Ká ní mo rí ẹ̀kọ́ ni. Ayẹyẹyẹyẹyẹyẹ.
Ṣé kí n máa sọ lọ?
Nínú.
Ẹ̀hẹ́n, nǹkan tí mò ń sọ ni wípé give ẹ̀bùn yín sí gbogbo aráàlú tó já wa Nigerians àtàwọn tó wà ní diaspora ní laughter, ẹ̀rín kéèké. Kí la máa wá sọ wípé ẹ ti rí gbà in return for this gift you have given us?
Kíkì náà ni, bíi ọmọ kíkì náà ni. Àwọn kan kàn ju wọn bẹ́ẹ̀, àwọn kan wà tó ń ṣe dáadáa, wọ́n fi nǹkan ránṣẹ́ sí wa pé ẹ̀yin náà gbà, ẹ̀yin náà gbà. Àwọn kan tẹ̀ wá ń lo òyìnbó ńgbà kan, wọ́n kàn mú owó yẹn kejì, wọ́n wrap ẹ̀ pọ̀, wọ́n fi rán ọmọ wa Kúnlé Afod, ẹ gbà. Àwọn kan dẹ̀ nǹkan ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn ò mọ ọmọ yìí máa lọ́dọ̀ wa.
Báwo la yìí máa dọ́dọ̀ yín?
Fóònù ti wà, fóònù ti wà. Pápá jùlọ, ṣé tí wọ́n bá súnmọ́ ẹ́ tó bèrè nọ́mbà Ọ̀pẹ̀bẹ̀, ṣé ò ní rí fún wọn ni?
Ẹ wo, ẹ̀yin tèmi, a máa drop account details Bàbá Ọ̀pẹ̀bẹ̀ sí comment section.
Ẹ ṣé.
To every one of you who loved Baba's work growing up.
Lọ́jọ́ mo lè máa ń yẹ kó máa ṣe bẹ̀lẹ́ kọ̀ọ̀kan lọ fún wa bàbá ní.
Ibo la fẹ́ gbé mummy sí? Kí ni mummy máa ṣe fẹ́ mi?
Occasion, occasion, ó farabalẹ̀ gbọ́.
Ah, èmi ò wá rú ẹ o, ẹ máa ẹ kí mummy láàmì kó dó lórí.
Party, Party, party.
Okay, occasion, party something. Okay.
Odidi ìyàwó láńkó ni, no network ní ẹni. Nígbà tá a sọ pé ká ṣe mí ní wá síbẹ̀ fún mi nílé mi. Òkè Òkè sàn.
Èmi ò ṣaláṣe. Ìsálásè, ìsálásè bá mi, ìsálásè.
Lọ.
Ah.
Múra. Mo lọ́ọ̀ lọ́bẹ̀ lẹ́sàn-án, mo fóúnjẹ lọ ẹni ó dẹ̀ lóò jẹ́.
Èmi ìsálásè. Ẹ jẹ́ ká wá mẹ́nu bà industry jàre, àwọn tẹ́tí bá ṣiṣẹ́, tẹ́tí bá ṣeré díẹ̀ sẹ́yìn àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ èwo nínú àwọn colleagues yín ló kọ́ yín gangan? Lóòótọ́ ẹ ti mẹ́nu bà Bàbá Sùwé àtàwọn ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ti mẹ́nu bà àwọn èèyàn jàǹkànjàǹkàn tá a mọ̀ rí. Àmọ́ tó kọ́ yín ní àwọn nǹkan èyí tí ó jẹ́ wípé ẹ kọ́ lẹ́nu iṣẹ́, tó jẹ́ bóyá life history àbí life experience àbí nǹkan kan tẹ́ dẹ̀ wá ń mú lò gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe wà.
Lákọ̀ọ́kọ́, Ọlọ́run ọba ló ní máa fi iṣẹ́ yìí jẹun. Iṣẹ́ yìí wà nú ẹ̀jẹ̀ mi, wù mí láti lẹ̀ ni. Mo sọ pé mo ti sáré lé mọ́tò láìmọye ìgbà torí pé mo fẹ́ wo iṣẹ́ yìí, mo fẹ́ wèrè àwọn bàbá Sàlá, mo fẹ́ wèrè àwọn bàbá Lógun, mo fẹ́ wèrè oríṣiríṣi àwọn Jacob, mo fẹ́ wèrè wọn. Nígbà yẹn iṣẹ́ yẹn dẹ̀ wà lọ́kàn mi tẹ́ pé ah, bí mi ṣe, ẹlẹ́dàá mi gan bá mi jà sí. Òun ló jẹ́ kí n máa bá wọn ṣiṣẹ́ yẹn. Tẹ́pá lálẹ́ la máa ń ṣe rehearsal. Mo bá tún dé lálẹ́, mo máa jìyà gan nítorí iṣẹ́ yìí. Mi máa lè sọ ni.
Ẹ sọ fún wa.
Ọjọ́ tó kẹrẹ́ fún ibi sùn máa pọ̀.
Ẹ sọ.
Ọjọ́ mi kò délé kó má má bẹ́ẹ̀ bá wa. Tọ́ ni ah, punishment táwọn máa ṣe fún, ó lè má jẹun. Láàárọ̀ sùkúù gan tó yẹ kó òun lọ sùkúù, ó lè má jẹun lọ.
Ẹ sì jalè.
Ọlọ́run ò jẹ́. Ìyẹn lọ́lọ́run, nítorí mo mọ̀ pé léètì mi sẹ́, bàbá mi burú gan, discipline wà. Wọ́n á tún tẹ̀lé ẹ dé school. O ò ní jẹ́ ẹjọ́ lọ́nlé o. Wọ́n á ti dágbére pé àwọn ti lọ sí ibi iṣẹ́ tiwọn. Wàá kàn déédéé rí wọn ní school ni. Wàá wò pé ah, bàbá mi dẹ̀ ṣiṣẹ́ ní Bar Beach, ní Ministry of Agric ní Bar Beach ní òkun nígbà yẹn ní Ministry of Agric wa. Àwọn tó bá mọ òkun nítòsí NTA ní Ministry of Agric yẹn, wọn kò jìnnà sí beach, ibẹ̀ ni wà. Kẹ́ tó dé NEPA headquarter NEPA ní beach, ẹ̀ ti rí bẹ́ẹ̀. Gbogbo ibi tí mò ń sọ yìí, ibi tí mi ń lọ bẹ́ẹ̀ ní ṣeré ni. Ẹsẹ̀ ńgbà mí ni máa rìn láti ọdún fadé òkun. Nígbà tí wọ́n bá fún ẹ lówó mọ́tò, wọ́n lè ní kó wá bá wọn, àwọn fẹ́ fi nǹkan ránṣẹ́. Wọ́n lè ti ra ẹja tọkọ̀ wọn dé, ọkọ̀ Ministry Lagos State tó dé. Wọ́n ń pè àwọn kọ̀ọ̀kan ní Ìdúgànràn, ọkọ̀ ojú omi ni o. Tí wọ́n bá gbé ẹja dé, wọ́n máa ń tà fún àwọn staff wọn náà ńbẹ̀. Wọ́n lè tẹ̀lé ẹja, wọ́n lè ní ìwọ ni kó wá gbé wá bá wọn ní iṣẹ́.
Ẹ dẹ̀ máa fẹsẹ̀ rìn lọ.
Èmi máa ti fún mi lówó ọkọ̀, máa ti nà. Nígbà tí wọ́n fún mi lówó oúnjẹ, máa ti fi gun dígun. Nígbà tí wọ́n bá fi gun dígun, ó wá kú kémi náà di yẹ̀rù ọ̀kì fúnra mi. Màá wá bẹ̀rẹ̀ ọlọ́fà mọ́jọ láti màá kọ́kọ́ mú, màá dé Holy Cross, Race Cross. Bá dé Race Cross, màá cross ẹ̀, màá gba bí àwọn ọlọ́pàá ẹ̀ bọ́ sẹ́yìn stadium yẹn. Bá ti bọ́ síbẹ̀, màá bọ́ sí Nẹ́jíkò. Ẹsẹ̀ ni o, mò ń rìnrìn yẹn lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Bá kó Nẹ́jíkò, màá bọ́ sí next. Bí ṣe máa rìn títí tí màá fi dé beach ni. Màá wá pa kọ́nà jẹ, mo lọ síbi iṣẹ́ wọn ni. Bí bá dé bẹ̀, wọ́n á máa rí mi pé mò ń láàgùn bọ́ọ̀lù. Ṣé ò sí? Àkòsí láburú. Ó rìn ní mi rìn. Mo kàn ń sáré ní nígbà tí mo dé tòsí. Ah, àti ìyá àwọn náà, àwọn náà ṣàṣe kékeré rí. Ẹ wo, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbáwá náà ní lọ́jọ́ òní.
Lọ́rọ̀ kan, bàbá ló ṣàkọ yín ní eléyìí tẹ́ ẹ sọ yìí àti ìyà tẹ́ ẹ sì dojúkọ ní.
Gbogbo ẹ ní òjìyà olóògbọ́n tá ń tíṣà ẹ. Ọmọ tó bá máa gbọ́n, wọ́n lọ́mọ tó bá máa já ṣàmù àti kékeré náà ni ó ti ṣẹnu ṣámṣám. Àwọn òṣèré dẹ̀ nífẹ̀ẹ́ ara wa gan o. Ah! Nígbà tí ń dé òṣèré, ìfẹ́ wà ń bẹ̀ o.
Ṣe nígbà yẹn lọ́wọ́ àbí?
Nígbà yẹn o. Nígbà tí ìsìn ìyàtọ̀ wà, ìfẹ́ wà, ṣùgbọ́n kò dàbí.
Ìsìn ńkọ́?
Tẹ bá wo most case, Àwọn kan wà tí irú àwa yìí bá ń ṣe nǹkan ní ìsìn, set irú mi lè máa rí ń bẹ̀. Ẹ ní rí set àwọn ọmọ ọ̀sìn kan wá. Báwọn bá dẹ̀ ń ṣe nǹkan, àwọn àgbà míì wọ́n á fẹ́ lura wọn pa síbẹ̀. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Kí ló fà á?
Ẹ bira yín. Ààrẹ Ẹ̀yin lè yàn náà.
Irọ́, ẹ̀yin lẹ ń sọ. Wà nínú
Èyí tó ń pè léèyàn ni ẹ̀yàn mo ṣe ní ẹ̀bìrà yín, èèyàn lèèyàn ó máa jẹ́. Torí if you can't beat them, you have to join them. Àwa náà fẹ́ dàbí wọn padà. Agídí ò ṣe é dìde, agídí ò ṣe é jáyé. Tó bá tàsìkò fọlọ́run, kó ń bẹ̀ jẹ́ kán rí mi, àsìkò yìí tó ní o. Bó wà ní abẹ́ tébù ìbá kú wọ́n ló kàn tán fẹ́ rí. Nígbà tí bàbá láwọn ló kàn, ṣé kò kàn wọ́n?
Ó kàn wọ́n o.
Èmi náà ló tún kàn báyìí.
Èmi náà lè.
Ire ayọ̀ yẹn ti fẹ́ kàn mí báyìí. Ó tiẹ̀ ti kàn mí.
Èmi náà.
Ẹ̀hẹ́n, bóyá jẹ́ nu.
Ẹ jẹ́
Jẹ́ ń gbádùn ẹja mi, ó jẹun.
Mi ò jẹ́ kẹ́ ẹ gbádùn ẹja.
Mo ti ń fọwọ́ lo nǹkan mi nígbà tó ń pé ẹjọ́ pọ̀ jù.
Ah, tó. Ó dá o, my daddy.
Mo ń gbọ́ ẹ o.
Èyí tí mo fẹ́ béèrè lọ.
Ó tún máa béèrè.
Ah.
Ó tún béèrè. Ah, ó lè béèrè pa. Wàláhì, Ọlọ́run ni ò jẹ́ káta sápá mi lórí. Àìdí àmọ́ fi step ẹ̀ down. Mo ń step ẹ̀ down wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Bóyá wẹ́rẹ́ la fi ń jáyé wa, kò sí wàhálà bá a lójú ọpọ́n.
Ṣé kí n dẹ̀ wá sọ̀rọ̀ àbí kí n bá
Irọ́ ló pa tó lóhùn ó fẹ́. Carry go.
Ẹ tó bá fún yín láǹfààní láti dúpẹ́ lọ́wọ́ èèyàn kan, yálà lẹ́nu iṣẹ́ yìí ni tàbí off screen àbí tí òun ṣe iṣẹ́ yìí, ta lẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún akitiyan wọn, fún àdúrótì wọn àti gbogbo àwọn àti ìgbà gbogbo wọn, ta lẹ máa dúpẹ́ lọ́wọ́?
Lákọ̀ọ́kọ́, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí òun lọ́ba àkọ́kọ́. Òun ló jẹ́ kí n máa wà. Àìjẹ́ bẹ́ẹ̀, mélòó mélòó òjò tó ti rọ̀ tílẹ̀ ti fa omi ẹ̀ mu dànù dànù. Màá tún dúpẹ́ láwọn ẹlẹ́nu, àwọn fans mi tó ń ṣàánú mi, àwọn tó ń dijú tó tẹ̀ mú kọ́bọ̀ jáde gbà. Mo wá lè gbàdé ọmọ ìwà tán Godwin. Gbogbo ìgbà kò lọ́rọ̀ mi sùn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Bí òní. Ah, Mr. Òní, àwọn ọmọ ẹ̀ ò ní yàn kù. Àwọn èèyàn nìyẹn. Bẹ́ẹ̀ náà màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi náà, Jídé ọmọ Kíngì. Òun náà ń gbìyànjú ohun tó lè ṣe. Bákan náà ọ̀rẹ́ mi, wọ́n ní a friend in need àbí a friend in need is a friend in Màá rántí Mr.
Ní dídì.
Latin náà. Mo sọ lẹ́ẹ̀kan pé kò síbi tí ń lọ yóò fọwọ́ kọ́ mi ni. Táyé ń lọ báyìí, Kẹ́hìndé ń tẹ̀lé ni. Bí ìgbín bá fa ìkara wọn ń tẹ̀lé ni. A lè ṣe ká má fara wa dání. Màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ń ṣàánú wa pátá. Àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ ẹ ń pè wá, tẹ́ ẹ ń jẹ́ ká yé orí wa báyìí pé ilé iṣẹ́ yín kò ní jóná. Yóò di ìlú mọ̀ọ́ká, yóò gbòòrò sí ni. Àwọn Mùsùlùmí ní wàràfàánà mọ̀nkánná àléyà, àgbéga ní jẹ́ bẹ́ẹ̀. Àwa Kìrìsìtẹ́nì ní àága, àwa náà á ga.
Àmín.
Bẹ́ẹ̀.
My daddy, Ẹ ní kí wọ́n á tún béèrè lọ́wọ́ yín wípé èwo nínú àwọn younger colleague, ah, ó yá, ẹ gbé spoon yẹn.
Ohun mọ̀. Béèrè náà ni, béèrè náà ni. Ah! Ọlọ́run ni ò jẹ́ ká ta sápá yẹn.
Àwọn èèyàn ló rán mi iṣẹ́.
Èèyàn tí irú sẹ́wọ̀n ní táìmù tí èèyàn bá bí sí tí èèyàn ń jẹ nǹkan tó já àṣejẹ báyìí.
Wọ́n ní jíṣẹ́ wa.
Àṣejẹ tó fún mi náà mò ń jẹ.
Àṣejẹ náà ó yẹ jẹ́.
Ah, ó yá, mò ń gbọ́. Ẹ máa béèrè question, béèrè question tó fẹ́ béèrè. Béèrè, béèrè, ẹ̀yin tẹ́ ẹ rán wọn, wọ́n ti fẹ́ béèrè pa, lọ́mọdé kan béèrè.
Ó dà, wọ́n ní kí n béèrè pé èwo nínú àwọn younger colleagues wo ni ó tiẹ̀ máa ń ṣọwọ́ dáadáa sí bàbá? Ẹ sọ wípé ẹ ti lọ location pẹ̀lú bàbá Latin rí lẹ́ẹ̀kan yẹn tí Ẹ̀hẹ́n, tí Ọkùnkúnlé Afọláyan tiẹ̀ wá tún wá pè yín sí.
Láìmọye.
Ẹ̀hẹ́n. So ewu bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo lọ la tún lè rí? Èwo náà àwọn younger colleagues yẹn ló dáadáa?
Àmọ́ tún lè dúpẹ́ lọ́wọ́ Òkìkí Afọláyan náà.
Òkìkí Afọláyan.
Òkìkí náà máa ń gbìyànjú. Àìmọye episode tó ti yàtọ̀ pé a ṣáà pè mí ni. Bàbá ṣẹ́ wa ń lé, mo wà ń lé, ẹ máa bọ̀, ẹ máa kaṣọ yín bọ̀, ẹ máa kaṣọ yín bọ̀. Ó lè má ti pè mí tẹ́lẹ̀ o. Ìpè pàjáwìrì iṣẹ́ Òkìkí máa ń já sí láyé mi. A kàn déédéé pè mí, bàbá. Ó ti mọ ẹni tó máa bàbá bẹ̀ ló máa rán sí mi. Bàbá bẹ̀, bàbá. Àbúrò yín ti ń pè yín. Ẹ ready, ẹ ready fún wa ní ọ̀sán. Ẹ sì ti máa bọ̀, ẹ bá wa ní, ẹ máa gbòòrò, máa gbòòrò. Ẹ bàbá máa gbòòrò, ẹ bá, a ṣà máa dúró. Nílẹ̀ tí màá ọmọ tí mo ní, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Wọ́n ń ṣe dáadáa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ó ti ṣe díẹ̀ o. Káwọn náà tún ká kí mọ́ o. Ẹ má jẹ́ kí ebi pa bàbá yín o. Bàbá yín ò lè sí rọ́bà o. Bàbá yín ò lè máa kanlẹ̀kùn kí Ọlọ́run ní sí yín bẹ́ẹ̀ o. Ẹ ṣàánú bàbá yín. Àwa náà fẹ́ jẹun. A fẹ́, Ọlọ́run gbé wa sókè jù báyìí lọ.
Ǹjẹ́ tẹ bá ti rántí nǹkan, èèyàn ò lè ṣe kó má ṣàṣìṣe díẹ̀díẹ̀ kan tàbí méjì. Ẹ tún bá, ẹ máa bá mi bí ẹ ṣe mo ṣe rojọ́ yẹn, ẹ máa bá mi tún máa.
Mo ń gbọ́, Torí tí n bá jata, ìyàn bá ń sọ̀rọ̀ tó ń jata, ṣé kò ní pa ni lórí báyìí?
Ó dáa, table manners.
Ẹ̀hẹ́n.
Ní sí pé table manner gbọ́dọ̀ mọ òun lẹ́ẹ̀kan.
Ó yẹ kẹ́ gbẹ́nu dákẹ́.
Ó máa sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Mo fún ẹ láwùrẹ̀ ọ̀fẹ́. Màá dá oúnjẹ mi, mò ń gbé lọ́lé mi ni. Kò sí ní tó sọ̀rọ̀ mẹ́mí ti dúró.
Èyí ò lè rìn kórí má ṣe kìnnì.
Kórè má mì, bẹ́ẹ̀ ni. Àfi tọ́rùn ẹ̀ bá gan. Àfi ẹni tọ́rùn ẹ̀ bá gan. Ẹni tọ́rùn bá ń dùn ní màá rìn kórè má mì. Wọ́n máa ti fi kíní sí POP. Ó máa máa lọ lójú wọn.
Àní rírú ẹ̀ tí wọ́n ní rí ẹ̀.
Àmín, àṣẹ.
Kí la lè sọ wípé ó jẹ́ mistake kan tí ẹ ṣe nínú ẹnu iṣẹ́ yìí tí ẹ dẹ̀ wò ó pé ó yẹ káwọn èèyàn fi tiyín ṣe àríkọ́gbọ́n jáde rẹ̀?
Ṣé rí- Ẹ á dà fún yín. Mistake tí mo ṣe, mi lè ká mistake. Ká ní mi náà ní problem sight díẹ̀díẹ̀ ni. Ó ṣeé ṣe kí n tún kàwé jù báyìí lọ torí ìwé wù mí gan. Mo mọ̀ pé with a knowledge tí èèyàn bá ní pẹ̀lú education mọ́ ìwọ̀nba tí mo ní, ah, mi ì lè dúró sójú kan báyìí. If case tó bá tẹ̀ worse to worse, màá tún lè divert sí nǹkan míì yàtọ̀ sí acting. But for now, where could I end up? Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run náà pé àwa náà ti bá àwọn ọmọ tó dàgbà o, àti bá àwọn ọmọ tó wà nílé ọkọ náà o. Ṣùgbọ́n Ọlọ́run kò fà wá lọ́wọ́ sókè. Ní gbogbo ọ̀nà, èmi ò ní dúró wojú ọmọ kí n tó jẹun.
Àmín, àtèmi náà.
So ìwọ gan fún rẹ, o gbọ́dọ̀ tiraka ńgbà tá a pa yìí lè ṣiṣẹ́. Kí nǹkan wọn máa kọ̀ sọ wá dé bàbá rẹpẹtẹ sójú kan. Ẹ máa pè á sẹ́. Ìyẹn ni regret mi pé ká náà ń pè mí ní eégún mi ó tún le jù báyìí lọ o. Ká ní wọ́n ń pè wá ní eégún wa ó le jù báyìí lọ. Àìmọye ẹlòmíì báyìí. Ó sọ ẹlòmíì di handicap tí ò lè jáde mọ́ nílé nígbà tí wọ́n bá rántí ẹ̀. Ọlọ́run á jẹ́ kó fún rere rántí mi.
Àmín, my daddy, àtèmi náà.
Àmín.
Tá bá wá ní ká wá wò ó, àìmọye nǹkan là ń rí nínú àwọn fíìmù wa nísìn, àwọn sinimá àti tíátà àti YouTube àti gbogbo streaming platforms pátápátá àti gbogbo ibi tá a ti ń wo fíìmù pátápátá.
Ajé.
Èwo nínú àwọn trend ẹ mọ̀, àwọn trend míì kan tiẹ̀ ti ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó jẹ́ pé kò sí nígbà tí ẹ̀yin ń ṣe nígbà ẹ lọ́hùn dáadáa?
Ẹ lérò bẹ́ẹ̀ ni. Kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Ẹ lérò pé ohun tuntun wà lábẹ́ ọ̀run. Kò sí. Arúgbó ṣomi dán rí. Káṣọ yìí tó di àkísà, òun náà ti lùgbà tiẹ̀. Kò sí ní tó ń ṣe ń sìn náà ti ṣeré. Nígbà tí bàbá Sùwé yìí ń jẹ́ bàbá Sùwé, ǹjẹ́ èrè sá ọ̀hún tó lè lóun máa lọ sẹ́yìn? Ǹjẹ́ èrè? Nígbà tí èèyàn bá wà láyé ní nǹkan dùn, tí èèyàn bá ti dàgbà tó lọ tán, á dé tán. Èmi náà yìí ń bọ̀ adé tán. Ẹ̀yin tẹ́ ń béèrè ọ̀rọ̀ yìí náà yìí ń bọ̀ adé tán. Gbogbo àwọn tó ti wà lókè ń sìn, tí wọ́n náà wà lókè, àwọn náà yìí ń bọ̀ adé tán. Ẹ jẹ́ á ṣe dáadáa.
Èwo tiẹ̀ ló wá wù yín láti change nínú story structure wa? Ṣé story ni bó ṣe ń kọ́ ni, àbí owó sísan ni, tàbí ẹlòmíì á sọ pé òun wọ irú aṣọ kan táwọn èèyàn máa sọ pé, "Ah, ṣé director ò rí irú nǹkan tá à ń tí wọ̀ ni, ṣó fẹ́ bójú wa jẹ́ ni?" àti nǹkan bẹ́ẹ̀ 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 lọ. Èwo nínú àwọn trends yìí lè ó tiẹ̀ máa ló wù yín láti do away with?
Ṣé rí iṣẹ́ wa? Ó máa ń dùn mí nígbà mi tí wọ́n bá lọ ń bú actor àbí actress tó wọṣọ báyìí tí wọ́n bú ẹni tó kọ story.
Ẹni tó kọ story.
One, kó tó lè kọ story aṣẹ́wó, ó ní bó ṣe máa kọ́. Táwọn èèyàn dẹ̀ máa play ẹ̀ in matured way. Tó máa, táwọn èèyàn viewers tó máa accept ẹ̀. Ṣùgbọ́n ìkọ táwọn ń fẹ́ kọ story, bí àwọn dẹ̀kọ́ náà ní mistake, bóyá continue àwọn tó ń manage story yẹn, bóyá àwọn náà ń ṣe mistake, bí àwọn ń gba aṣọ gidi fún wọn. Tó jẹ́ pé wọ́n gba aṣọ gidi fún wọn ni, kò ní sí ìsìn táwọn èèyàn máa bọ́ pé ẹ̀ ń rí ìhòhò, ẹ̀ ń ṣe kíní kan. Normally, aṣọ tí wọ́n bá fi act kò yẹ kí wọ́n wọ̀ jáde.
Aṣọ téèyàn bá fi act kò yẹ kéèyàn wọ̀ jáde.
Owó kó wọ̀ ládùúgbò ṣeré, torí ó ń lò fún purpose kan ni. Tó bá ti lò tán, bọ́ọ̀lẹ̀, come to your normal costumes. Aṣọ tó mọ̀ kó ń wọ̀ regular, wọ̀ yẹn. Ṣùgbọ́n nísìnyí púpọ̀ nínú àwọn èèyàn wa gan, pàtàkì pé ilé náà máa ti ká aṣọ wọn wá. Báwo ni director tó yẹ kó gba aṣọ, kó gba eléyìí, PM, kó gba kíní, a máa manage tó pé kò fẹ́ náwó tó wà lọ́wọ́ ẹ̀. Manage, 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 òun kó bá ẹlòmíì tó fi di pé wọ́n á máa sọ̀rọ̀ sí artist mi pé, "Àní aṣọ tẹ mú wá nílé yẹn, ìyẹn náà dá, ẹ bá wa lò bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣáà bá wa lò," torí pé kò fẹ́ náwó, kò fẹ́ gba costumier, kò fẹ́ sanwó fáwọn kan, kò fẹ́ fáwọn kan lóúnjẹ. Gbogbo owó yẹn kò bọ́ sápò ọ̀kánjúà náà ni.
Àìnítẹ́lọ́rùn ni, àìgbàfọ́ Ọlọ́run tó ni. Kí là ń ṣe tí ò tán? Kí là ń jẹ láyé tí ò tán? Àfọlá Ọlọ́run. So èmi kan mò ń jẹ yìí, tí màá jẹ́ dọ̀là ni. Ìwọ̀nba time tí mò ń jẹ yìí náà ni màá jẹ. Tó bá ti tán, ó ti tán nìyẹn. Ọlọ́run á dẹ̀ tún pèsè mi.
Àmín.
Ṣùgbọ́n àwọn èèyàn ìkánjú wá owó wùwùwù wúrúwúrú to the answer ló ń fa wàhálà yẹn.
My daddy, ẹ ṣeun gan púpọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ wá mẹ́nubọ̀ ọ̀rọ̀ Bàbá Sùwé díẹ̀ ní ráńpẹ́.
A tún máa mẹ́nu bọ̀rọ̀ Bàbá Sùwé.
Ní ráńpẹ́.
Ẹ jẹ́ fi òkú ọ̀run lẹ̀ kó sùn jẹ́jẹ́. Ó yá, go on.
A máa àti ẹ̀ ti fòkú ọ̀run lẹ́ẹ̀kan sùn. Mo kàn tiẹ̀ fẹ́ mẹ́nu bà nǹkan kan díẹ̀ nípa tìyín náà ni àti Sùwé.
Bàbá Sùwé.
Àwọn èèyàn sọ wípé nígbà yẹn lọ́hùn tí wọ́n mú Bàbá Sùwé, tí ó wá fi tó tún fi wọ́n sílẹ̀, tó wá fi dín pé wọ́n ṣe wọ́n papòdà tí wọ́n sí pẹ̀lú wa mọ́. Wọ́n ní àtìgbà yẹn báyìí láti rí Bàbá Ọ̀pẹ̀bẹ́ mọ́.
Kò rí bẹ́ẹ̀.
Wípé ṣé Bàbá Sùwé ti mú ògo yẹn padà ní àbí báwo ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi yànnàná ọ̀rọ̀ yẹn.
Bàbá Sùwé ò mú ògo. Tó bá kò sẹ́dá tó lè mú ògo èèyàn. Àwọn kan ń gbìyànjú tó bá fẹ́ pàràwọ̀, Ọlọ́run á dẹ̀ tán lọ́nà ara. Ṣùgbọ́n kò tiẹ̀ ò rí bẹ́ẹ̀. Reason tí mo sọ kò mú ògo, gbogbo nǹkan ló nígbà àti àkókò.
Kókó.
Ìgbà bọ́lọ́run bá ṣe kọ ìrìn àjò ẹ̀dá dẹ̀ nìyẹn máa ń gbà. Ṣé púpọ̀ nínú àwọn èèyàn torí ìfẹ́ wa tán ní, wọ́n ti mọ Bàbá Sùwé àti Ọ̀pẹ̀bẹ́ pọ̀ ní many cases. Tí nǹkan kan bá wá ti ṣẹlẹ̀ sí A, wọ́n á rí reflection ẹ̀ lára B. Torí tí ọwọ́ tó jẹ́ gbogbo ọwọ́ yìí ṣe mọ̀ pé ká márùn-ún ni. Tí kan bá ti ṣẹlẹ̀ sí eléyìí, àwọn yòókù á forí kó nú ẹ̀ ní n tó ń ṣẹlẹ̀. Tó mọ̀ pé eléyìí ló máa fún eléyìí, eléyìí máa bu ẹ̀bà, á transfer fáwọn eléyìí. Eléyìí náà á tẹ̀ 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 kó tó di pé ó bọ́ sí ẹnu. Gbogbo wọn náà tó jọ ṣiṣẹ́ yẹn. Tí èèyàn bá ṣiṣẹ́ àṣepapọ̀, ó ṣeé ṣe kó má mọ̀ wá papọ̀. Ṣùgbọ́n èmi àti ẹ̀ tí jọ ṣiṣẹ́ àṣepapọ̀ làwọn èèyàn fi ń rò bẹ́ẹ̀. N tó bá máa ṣẹlẹ̀ sẹ́dà, ó máa ṣẹlẹ̀. Ẹni tí ò bá gba kàdárà, á gba kodoro. Kò sẹ́ni nǹkan tó lè mú èèyàn kan tọ́lọ́run bá kọ́ pé wọ́n bá gbìyànjú ẹ̀, wọ́n á tẹ́.
Nígbà tẹ wá gbọ́n pé Bàbá Sùwé papòdà, ibo lẹ wà tí ń pé kí lẹ̀ ń ṣe ńgbà yẹn lọ́hùn-ún? Báwo ló ṣe rí lọ́kàn yín?
Ah, kò sẹ́ni ó ti ewúrẹ́ tí yàn ń sìn tó bá kú nígbà tí ìṣe pé wọ́n ló pa, á dùn ẹ̀. Á ń bèlè tà sí èèyàn ẹlẹ́ran ara. Lẹ́ni tó jẹ́ pé ó lè ti burú mọ́ ẹ rí, mo lè ti burú mọ́ rí, ó lè ti bínú sí mi rí, mo lè ti bínú sí mi. Ṣùgbọ́n àríra wa bínú sí. Ṣùgbọ́n ìgbà tó ò rí mọ́ rárá, ta ló fẹ́ rí bínú sí? Tẹ bá yìn ríra yín, ẹ ṣera yín, ẹ para ẹ yẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ríra yín rárá, jọ, ta ló lè mọ bá jà? Ó ò lè bá yẹn jà. So for that lásán, á dùn mí, ó dẹ̀ dùn mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé, ah, mo sọ èèyàn nù. Torí ó wà lára àwọn èèyàn tọ́lọ́run lò tó jẹ́ kán ayé rí mi. Ó wà lára èèyàn tọ́lọ́run lò tó jẹ́ kán mọ ẹni tó ń jọ́ Ọ̀pẹ̀bẹ́. So tí ó bá sóhun ṣe máa jẹ́ credit ẹ̀ ní, kò possible. Òun ni mo lọ bá ń jọ́ kí náà. Tí ó bá gbà mí, ó ṣe é ṣe kán má mọ talent kan wà lára Ọ̀pẹ̀bẹ́ o. Ṣùgbọ́n ó gbà mí. Ẹ̀bí èèyàn kan ló ń play role mi tí yẹn jáde kúrò ńbẹ̀, tèmi dẹ̀ wọlé láì lògùn. Tán bá rí yẹn sí wọn ní bóyá ẹni tó ń bọ̀, ẹni yẹn Kesto ni, family Sùwé, ẹ̀gbọ́n Sùwé ló tún jẹ́ pàápàá. So ṣèbí yẹn ló ń play role tèmi ń play tẹ́lẹ̀. But òun ò ń ṣe bẹ́ẹ̀ mi ṣe ń ṣe o. Role wa yàtọ̀ síra wa. So for that, òun ló ń ṣe partner Bàbá Sùwé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ recording, ó fẹ́ gbowó oṣù, ó ń ṣiṣẹ́ pẹ̀lú General Hospital. Jẹ́ iná ń sanwó oṣù fún wọn, ìgbà yẹn wọ́n máa ń sanwó oṣù fún wọn, á san half salary, full salary, wọ́n máa ń pẹ́ méjì náà ń sanwó oṣù. Àmì tó tẹ̀ lọ gbà ń bẹ̀, a dẹ̀ ṣe rehearsal ní NTA, Channel 10 lókù. Rehearsal yẹn á dẹ̀ ti fẹ́ kàn wá báyìí, làbá wa tì. N tó sọ èmi di ẹni tó ń jẹ́ partner Bàbá Sùwé dọ̀la nìyẹn. Wọ́n bá wo gbogbo èèyàn, àwa máa kàn jókòó nígbà tí ń débẹ̀ torí mo bá àwọn èèyàn bẹ̀, máa ń wòran ni. Wọ́n ní, "Ah, ó jọ ẹni tó kú ń bí ń sìn yẹn, Kesto náà ń pè. Ó jọ Kesto náà, ṣé bó lè play role Kesto?" Mo ní mo lè play ẹ. After all, producer tó fẹ́ record wa kò rí wọ́n Kesto ní rehearsal rẹ̀. Wọ́n ní kí n try ẹ̀. Ní Bar Beach níjọ́ náà, ẹ̀rín bẹ̀rẹ̀ sí ní bọ́ lẹ́nu wọn. Àfi bẹ́ẹ̀ ni pé mi ni mò ń play role yẹn tẹ́lẹ̀ ni. So for that, wọ́n tó fi jẹ́ permanent mi nìyẹn pé, ah, no, no, no. Ẹni ní wọ́n máa ṣe lọ.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣé gan sà.
Ọpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ǹjẹ́ a ti rí nǹkan mẹ́ta táwọn èèyàn mọ̀ ń pa yín, ń pa Yomi King? Nǹkan mẹ́ta táwọn mọ̀ ń pa yín sà.
Ẹ ẹlòmíì lè máa mọ̀ mi ní real life mi, I'm a gentle person, quiet person. Mi ò lè sọ̀rọ̀ ẹnu tán. Iye yín ra ẹ̀ lọ́bẹ̀ o. Bẹ̀tẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó bá close mọ́ wa. It's either actors or àwọn ará àdúgbò. Tẹ́ bá fẹ́ mọ irú èèyàn tí èèyàn jẹ́, ẹ má sọ fún tẹ́lẹ̀, ẹ ṣeré lọ sádùúgbò ẹ kàn béèrè pé, "Who is this man?" Wọ́n á ṣàlàyé. Ṣùgbọ́n èmi, níwọ̀nba tí mo ríra mi, mi ń ṣe violent person, mi ń ṣe ẹni tí ń jà. Ìjà náà tí ẹ wọ́dà tí ń fi jà, mélòó lẹ ran ara mi? Wọ́n á lù mí bolẹ̀ bí. N ò lágbára, ọmọ ọ̀lẹ ni mí, ṣùgbọ́n mo lọ́lọ́run. That's it. Ó tán nìyẹn.
Number two, sir. Number two, nǹkan mẹ́ta lẹ máa sọ fún wa.
Number two, ṣé yẹn one nìyẹn?
One ni.
Gbogbo ẹ ti ń kalẹ̀ one.
Bẹ́ẹ̀ ni sà.
Number two, Àbáyọ̀mí, ọmọ King, ọmọ Ìyábọ̀dé Àdùnní, Ọlọ́run bá mi dẹyọ dẹ̀ fún àwọn náà. Ó jẹ́ nìkan tó fẹ́ràn lílọ sílé Olúwa. Ah, máa ń lọ sí church déédéé. Ìyẹn kọ́ ni.
Ṣáláṣọ ara lẹ̀ ń lọ ní àbáláṣọ funfun?
Aláṣọ ara láti bẹ̀rẹ̀. Member church bàbá tó bí mi, Baptist ni. Ṣùgbọ́n mummy mi, original Kérúbù and Séráfù. Ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìjọ mímọ́. Later ṣàwọn ṣàdé C&S, wọ́n ní church tiwọn. So bàbá wa dẹ̀ ti papòdà. Àwa náà wà lára wọn. Kì í ṣe èmi mo monitor, tá à ń monitor church yẹn, tá à ní fẹ́ ó bàjẹ́. Torí orúkọ rere ni màmá yẹn fi gbé ìjọ yẹn lẹ̀, a dẹ̀ ní jẹ́ kó bàjẹ́.
Àmín, kò dẹ̀ lè bàjẹ́ láíláí.
So mo ilé àwọn ẹ̀gbọ́n wájú tó ń bẹ̀bẹ̀ tí èmi náà wà lára wọn. Torí kò sẹ́ni tó máa lọ church Ìyá Ọ̀pẹ̀bẹ̀, ó popular Mòwe. Ẹ dé Mòwe, ẹ bèrè church Ìyá Ọ̀pẹ̀bẹ̀.
Ọ̀pẹ̀bẹ̀.
Wọ́n á mú yín lọ bẹ̀. Wọ́n tẹ̀ ní mú yín délé mi rárá, wọ́n ti kọ́kọ́ mú yín débẹ̀. Ibẹ̀ ni wọ́n á kọ́kọ́ lérè pé ń lọ. Ẹ fẹ́ rọ́pẹ̀bẹ̀, wọ́n á ní ẹnì ṣó ní church yẹn.
Ó dá, number three, sir.
Ẹ ti sọ number two.
Number two lẹ yẹ sọ tán nísìnyí. Number three.
Number three.
Yes, sir.
Ọlọ́run fáwa náà ní akọ, abo, táwa náà dẹ̀ ń gbọ́ responsibility lórí wọn. Ọlọ́run bá mi fà wọ́n sókè.
Àmín o.
Ọlọ́run ṣe.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ṣe.
Akọ àtàbọ̀, akọ mélòó? Ọ̀hún nǹkan ọmọ fọlọ́mọ.
Mo ti sọ akọ àtabo. Ìwọ tó lọ fẹ́ máa kà á mẹ́.
Ẹjọ́ mi pọ̀ jù.
Ah ah, ó ń tọ́ pinpin jù láì ṣe tójú bọlé.
Okay, sir. My daddy, as a church, mi gbọ́dọ̀ pè yín ní boy. As a church man, as a servant of God.
Yes.
Ẹ̀mí yẹn sáré gbé wá fún mi nísìn. Wọ́n sọ wípé mo ṣe ń wò yín, ẹ máa ní mọ́tò bíi mẹ́ta sí mẹ́rin.
Níjó o. Ṣé ẹ gbọ́ gbogbo bí ṣe sọ etí tí mo sọ pé ẹjọ́ kìnínní náà kò sọ́kọ̀ lọ́wọ́ yìí o. Bá a Síkírù, bá a Síkírà o. Ìyẹ̀rú ọ̀kan ọmọ ọlọ́fà mọ́jọ mi rẹ́ni mò ń lọ́kàn bó tẹ̀ kí láńkó mo máa wọ́ nǹkan mi kiri o. Kò sí ní tọ́lọ́wọ́ lè sí. Kò sọ́kọ̀ lọ́wọ́ mi báyìí.
Ṣé ń gbọ́? Bá mi náà, mo ò tí ì ní nǹkan rè sẹ́ o. Tá a bá rẹ́ni tọ́lọ́run bá yọ̀ǹda Kó bùn bùn o.
Ó bùn bùn mi. Oh God.
My daddy Yomi King Bá Ọ̀pẹ̀bẹ̀ one of Nigeria comedy industry.
Oh God. Oh Gbogbo ẹ̀ pọ̀.
Nollywood, gbogbo ẹ̀ pọ̀.
Gbogbo ẹ̀ pọ̀.
Tá a bá rẹ́ni yọ̀ǹda mọ́tò fún ọmọ, mọ̀ pé kò sí nǹkan tẹ́yìn tèmi ò lè ṣe tá lè mú ilé.
Ọlọ́run kékeré nìyẹn lọ́dọ̀ Ọlọ́run.
Ẹhẹ́, a ní segment kan lórí ètò wa, versus la máa ń pè o.
Pásítọ̀ àbí kílẹ̀ pé?
Versus.
Ok.
Versus. Mo wá fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì, then ẹ máa sọ nǹkan kan tẹ́ lè sọ àbí tẹ́ mọ̀ nípa àwọn tí mo fẹ́ dárúkọ wọ̀nyí.
Ṣé mi náà ti wá lè tójú bọ̀ lé nígbà tí máa ń sọ̀rọ̀ nípa èèyàn tí ó jó sèré bíi tèmi kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ rárá, bíi pé ní dáadáa náà ni kò ṣe.
Ẹ̀yin náà lè máa ṣàlàyé, ṣé wọ́n lè fẹ́ tí wàá bọ̀ bẹ̀ báyìí? Ó yá.
Ní abala ti àwọn ọkùnrin, ẹ jẹ́ ká mẹ́nu bà Kúnlé Afod àti bọ̀dá mi Afeez Ọwọ́. Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì? Kúnlé Afod lálákọ̀ọ́kọ́.
Ah, ọpẹ́ ni fún Ọlọ́run. Ṣé mọ̀ pé ńgbà míì téèyàn bá ń báyàn rìn, wọ́n là ń jọ rìn àmọ́rí olówó. Gbogbo àwọn Kúnlé Afod kan Afeez Ọwọ́ yìí. Nígbà kan, ọmọ là máa ń kó wọn kí ọmọ wa ni wọ́n. Tàdẹ̀jọ́ ń ṣiṣẹ́ gan lójú méjèèjì ńgbà tí iṣẹ́ yẹn yìí wà ní. Àwọn pè yẹn, wọ́n gbìyànjú, wọ́n struggle, wọ́n yọ̀dé post tó ń wà sí, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀.
No, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Tẹ bá mọ̀ ńgbà tán yìí young gan, Tí wọ́n bá ní location wà níbì kan, bí Kúnlé Afod ṣe máa máa dùn kiri pé, "Ah, ẹ̀gbọ́n mi, wọ́n ti ń dúró dè yín látàárọ̀, ẹ máa bọ̀ níbi báyìí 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 báyìí." The same thing Afeez Ọwọ́. Nígbà tí tọ̀ síbẹ̀, wọ́n pè nìkan ní tọ̀ síbẹ̀, ṣé mọ̀, actor ni, wọ́n kúrú báyìí, wọ́n lómi lára báyìí. Tọ̀ síbẹ̀, òun ló ń ṣe fíìmù àwọn ọmọ kéékèèké tó máa ń ṣe, àwọn ọmọ kéékèèké tó máa ń jà oríṣiríṣi. Ó ṣe fíìmù rẹpẹtẹ dá tọ̀ síbẹ̀. Ọ̀dọ̀ wọn ni àwọn méjèèjì tẹ̀tẹ̀ sọ yìí lọ́n pẹ́jù sí níbi bá ṣe. Ṣùgbọ́n wọ́n ṣe dáadáa gan, wọ́n ṣe dáadáa gan, tá àti ẹ̀ wá mọ̀ pé àṣà ń tọ́jú ẹ̀ pamọ́. Ṣé wàá rẹni tó jọ mí lójú fún jù, òun ni Afod. Èèyàn ò lè mọ̀ pé Ọlọ́run fi pamọ́ díẹ̀ ńgbà yẹn fún oore kan wájú. Ẹ wá wò ní Afod, ó ń ṣe dáadáa ńgbà yẹn náà gẹ́gẹ́ bí iṣẹ́ kò ṣọlẹ̀ o. Ṣùgbọ́n nísìnyí máa wò sí máa wò àbá Afod tá à ń pè ní ọmọ wa tá à ń gbé Afod Afod ṣe, ṣé mi ni màmá Afod ń sìn? Ọdún kò bá mọ̀ mọ̀ kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, ìyẹn máa wò pé, ah no, wọ́n ní tọ́mọ bá dàgbà kọjá, bí wọ́n bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á bọ̀ fún. Àwọn tó kéré sí la lè mú bẹ́ẹ̀ sàn. Nísìnyí àwọn náà ń jèrè iṣẹ́ tó ń ṣe. Afeez Ọwọ́, látìgbà tó ti kúrò lọ́dọ̀ tọ̀ síbẹ̀ yẹn, èmi àti òfin bẹ́ẹ̀ close torí gap ti wà. Same thing Kúnlé Afod, but Kúnlé Afod ò lè ṣe nǹkan náà, á tún padà pè wá lọ́nà kan àbí lọ́nà kejì. Ó ti pè mí lọ ṣiṣẹ́ n'Ìbàdàn láì mọye ìgbà. Afeez nìkan ni mi fi bẹ́ẹ̀ ń bá ṣiṣẹ́, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tá a bá pàdé, no, kò jẹ́ fojú pa wá rẹ̀. A mọ̀ pé àwọn ilé bàbá pẹ́ńtàgọ́n, àwọn ilé wọn ti pẹ́ ń díṣẹ́, wọ́n ti pẹ́ ń díṣẹ́.
Ẹ̀yin tèmi, bọ̀dá Afeez, ẹ bá mi pé bàbá sẹ́nu iṣẹ́ o.
Àmì ò.
We see you.
Ẹgbẹ́ mọ̀ bá a já o, àyàn mi ni.
Kò sí jà, àkọsọ̀rọ̀ náà ni.
Ó ṣe, àwọn náà ṣiṣẹ́ débẹ̀, wọ́n ṣiṣẹ́ gan, wọ́n fara ṣiṣẹ́ o, ṣùgbọ́n a dúpẹ́.
Kódà ní abala ti àwọn obìnrin, Àǹtí Fúnkẹ́ Akíndélé àti Àǹtí Fathia Balogun, kí lẹ lè sọ nípa àwọn méjèèjì yìí?
Ah, Àdùnní Fathia, Àdùnní Àdè, màmá mọ̀mísí, ọ̀rẹ́ mi ló máa ń pè bẹ́ẹ̀, a ní mọ̀mísí.
Mọ̀mísí làǹtí Fathia.
Mọ̀mísí ló máa ń pè láti àná, mọ̀mísí ló ń bọ̀ yẹn o. Ìyá àwọn obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, mọ̀mísí. Torí kéèyàn tó lè kórí tó torí gbẹjọ kò easy o. Tẹ bá fẹ́ gbádùn àwọn ọmọ obìnrin tó jẹ́ young actress yẹn, tó jẹ́ wọ́n kéré sí Fathia díẹ̀, tó ń kó mọ́ra, tẹ bá fẹ́ gbádùn wọn, tẹ bá ti rí mọ̀mísí, ọwọ́ kan, that is Fathia.
Àǹtí Fathia kó gbogbo wọn jọ.
Ah, ó lẹ́mìí kíkó mọ́ra. Ó kó wọn mọ́ra. N tí ó yàtọ̀ láàrin wọn àti Fúnkẹ́ ni, Fúnkẹ́ náà ń kó wọn mọ́ra o, ṣùgbọ́n ní àwọn set táwọn kó mọ́ra. Fúnkẹ́ náà dáa gan gan, ó tún wá bá wa ṣiṣẹ́ rí tí mo dẹ̀ rí bó ṣe ṣe nǹkan, kò kó nǹkan wọn sí mọ́ríà pé ah, òun lòun tó báyìí. Ìjọ kan Fúnkẹ́ ó ní, "Ẹ wá daddy, látọdún tóun ti mọ̀ kóun tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ ju stature yìí lọ, kí lẹ̀ ń lò?" Fúnkẹ́ ló ń bí mi. The same thing Fathia náà ti sọ ọ̀rọ̀ ẹ̀ rí. Á ní, "Ẹ wá bàbá Ọ̀pẹ̀bẹ̀, tóun ti mọ̀ yín sìn, ẹ change kúrò stature yìí. Àwọn adìrẹ́lù mi tó ń pé ìgbà táwọn ọmọ ló tóbi tán, ìgbà táwọn ọmọ ló, ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ kúrò ní star, kí lẹ̀?" Ọlọ́run ni o, torí mi mọ ohun tí mò ń jẹ o, mi jẹ́jẹ́ ìbá tí mò ń jẹ lọ, gàrí mímu tí mò ń mú yín lọ. Mi ní Ọlọ́run ni. Ah, wọ́n ní bàbá, Ọlọ́run náà túbọ̀ dúró tì yín o. Àwọn kò sí àwọn tí ò dá náà, àwọn méjèèjì tẹ̀ sọ yìí, àwọn méjèèjì dáa, wọ́n dáa lọ́nà bí olúkálùkù bá ṣe súnmọ́ra wọn sí. Àwọn tó ń súnmọ́ mọ́mísí, wọ́n ń gbádùn ẹ̀. Bákan náà àwọn tó súnmọ́ Fúnkẹ́, no, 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 no.
Àǹtí Fúnkẹ́.
Kódà nígbà tí ìṣòro dé bá àwọn kan nínú àwọn colleagues wa tó mi fẹ́ gbélé ẹ̀ lọ, mi fẹ́ forúkọ bò wọ́n láṣẹ tán jẹjẹ kú jẹ ń bí ń jò mí. So ó ní nǹkan ṣe fún wọn.
Wọ́n tiẹ̀ fúnra wọn ṣàlàyé, bàbá Jídé ni.
Ó tẹ̀ sọ.
Wọ́n ṣàlàyé.
Mi mọ̀ pé ó sọ.
Wọ́n sọ.
Kẹ́ bá rí i pé ibi tó dáa dé. Kò ń gbàgbé èèyàn, kò ń gbàgbé, ah, lágbájá ẹ̀ ọ̀gá ni, àfi tí ò bá gbọ́ o. Àwọn nǹkan míì tó àwọn ìlú máa lérò pé lágbájá, ṣùgbọ́n àwọn artist mi máa ń bú ẹ lọ, àbáwọn èèyàn ń ta máa bú ẹ lọ. Ṣe bẹ́ẹ̀ lọ àwọn ọ̀gá yín ẹ̀ tẹ̀ ṣáná ṣe bí ètò bá gbọ́ ni, àbí tó bá gbọ́ nǹkan á dìde sí i, tí ò bá gbọ́ bá lẹ́yìn máa fi kọ́ lọ́rùn. Gbogbo wọn náà dáa o, kò sí èyí tí ò dáa nù wọn dáa.
Ó dá o, ẹ ṣé gan, my daddy. Ní lílọ la fẹ́ wá máa ṣe lílọ yìí o.
Ẹ bá wá láyé.
Ó yẹ fún mi ní kọ́ Nylon ẹ.
Ẹ fẹ́ pack. Ah, màá gbélé fún ẹ, mi yẹ kọ́mọ kọ́mọ tó ń wo oúnjẹ oúnjẹ.
Nylon kan la máa dà sí, ẹ má worry, a máa bá yín pack ẹ̀ dáadáa.
Ìwé náà mi inú mi máa dà á bá dé o, kíní kí n fa kíní ẹ̀ sí nylon kí n rú.
Ẹ wàá máa gbá bọ́ mi lọlé.
Irọ́, màá gbowó àtẹ̀yìn máa dà padà wá ń jọ mi.
Ṣé wàá gbá Ẹ̀yin àti ta ni ẹ lè gbá bọ́ mi lọ́bì kẹ́ńkẹ́, ẹ fẹ́ káwọn tó ń bọ̀ ní next week wá ra bọ́ jẹ.
Pẹ̀lú oúnjẹ tó ṣe tó dùn mọ̀rànmọ́ràn, fẹ́ gbé oúnjẹ mi fọlọ́gbò jẹ.
Èrò àmọ́ bá yín
Má gbé oúnjẹ mi fọlọ́gbò jẹ.
Ní lílọ, bàbá Ọ̀pẹ̀bẹ̀, ó yẹ pa mí lẹ́rìn díẹ̀.
Okay na àspé na ọmọ tó ṣọmọ pa, ọmọ tó dùn pa, ó le jù, ọmọ tó yẹ pé wọ́n sanwó orí ẹ̀ kan tó fẹ́ ni.
Ó yẹ.
Ó àwọn màmá àwọn kan, ẹ̀lẹ́ àwọn kan, ọmọ àwọn kan, sister àwọn kan, ọmọ tó dùn dùnú tí ò ní bàjẹ́. Máa dán ayán ń dán kú ni, máa dán bí ayán nu ṣáláńgá.
Ọ̀pẹ̀bẹ̀ get mouth. To appreciate Baba Ọ̀pẹ̀bẹ̀, please go to the comments. Ẹ máa rí account details wọn, account number wọn tá a máa drop síbẹ̀. Ẹ bá wa lọ appreciate wọn. And thank you guys too for watching. Thank you for sticking with us. Ẹ bàbá Ọ̀pẹ̀bẹ̀, ẹ bá mi sọ fáwọn aráalé wípé kó lọ like, kó lọ share, kó lọ subscribe sí African Elite, kó lọ máa wò báyìí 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 báyìí, kó lọ bò
Ẹ wo, ẹ̀yin tèmi, òkú ní bàjẹ́ fún yín.
Àmín o.
Ẹ ṣàánú wa. Láìsí àwa kò sí àwọn. Láìsí àwọn kò sí àwa náà. Ẹ máa like, ẹ share African A-list. Oh God, wọ́n ti dùn jù. Ẹ fẹ́ gbádùn òṣèré ni, ẹ fẹ́ wo òṣèré tẹ́ ẹ̀ tí ẹ̀yin gan ò tí ẹ̀ rí rí ni, ẹ fẹ́ mọ̀ nípa ẹ̀, ẹ lọ sí African A-list, ẹ gbádùn wọn. Ẹ ṣáà máa comment, ẹ máa tẹ̀, ẹ máa subscribe, ẹ máa tẹ̀, Ẹ máa share, ẹ share, ẹ máa like bẹ́ẹ̀ tí ń like mi, ẹ máa like rẹ̀.
Lọ subscribe. Share. Ẹ lọ like.
African A-list, no, ọ̀gá ni wọ́n, ọ̀gá ni kán nínú òkúta o. Mo tún gbé kan dé, mo gbé bẹbẹ tí mo wí mo fẹ́ máa sọ. Mo gbọ́rọ̀ kàbìtì dé, mo ní kí n wá sọrin ewì sétí àwọn ọmọ ẹ̀yìn. Mo ń bọ̀ ohun èdè talent wà, Ọlọ́run fún ẹ sí.
It's okay, talent is plenty. Oh, bye for now. See you guys next time.